Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó ni. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó ni. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Ọba agbógun mi mọ̀mọ́ lóyún. Arógun mọ̀mọ́ sá o, arógun mọ̀mọ́ sójó ni. Ẹ bá mi kí Jésù ó kú iṣẹ́. Èmi yóò gbé ọ̀gá o. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn lágbàáyé, èmi ó máa gbé ọ̀gá. Èmi ó gbé ọ̀gá. Ọlọ́run àtóbi jùlọ. Láàrin ọ̀pọ̀ ènìyàn ní gbogbo àgbáyé, lèmi ó máa gbé ọ̀gá. Èmi yóò máa yìn ọ́ lógo ní gbogbo ọjọ́ ayé mi. Fóore rẹ lórí ayé mi lójoojúmọ́, èmi ó máa gbé ọ̀gá. Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo ọmọdé, gbogbo àgbà, ẹ bá mi gb'Olúwa ga. Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo ọmọdé, gbogbo àgbàlagbà, ẹ bá mi gb'Olúwa ga. Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, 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 lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá o. Gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo ọmọdé, gbogbo àgbàlagbà, ẹ bá mi gb'Olúwa ga. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀, bàbá. Ọ̀run òun àgbáyé, wọ́n kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Ọ̀run òun ayé wọ́n kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé wọ́n kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n kéde ògo Kí ni yóò wá ṣe mí tèmi ò ní lè máa yìn ọ́ o lógo? Ọ̀run sẹ́, ohun ayé pátápátá wọ́n kún fún ògo rẹ̀. Ọ̀run, gbogbo ayé àti gbogbo ọ̀run pátá o, wọ́n kún fún ògo rẹ̀. Àní gbogbo ọ̀run àti gbogbo ayé pátá o, wọ́n kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n ń kéde títóbi rẹ̀ ó kárí ayé. Kí ni yóò wá ṣe mí tó dá láwòrán ara rẹ̀ tèmi ò ní lè mọ̀ sọ títóbi rẹ̀, bàbá rere ọ̀run? Ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé o, wọ́n kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ o, bàbá rere? Ọ̀run pátápátá àti gbogbo àgbáyé o, wọ́n ń kéde títóbi rẹ̀ o. Gbogbo tó ń bẹ lọ́run àti ní ayé, ìwọ ni wọ́n fi ìyìn ògo rẹ̀ hàn. Kí ni yóò wá ṣe mí, èmi tó dá láwòrán ara rẹ̀, láti máa jọba lórí ohun gbogbo tí ó dá pátápátá, tí èmi ò ní lè máa yìn ọ́ lógo ju gbogbo àwọn wọ̀nyí lọ? Mo sì ké wípé ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run, ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tèmi ò ní lè máa júbà rẹ òwe? Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin o. Àwa máa rèdí Elédùmarè. Ọlá, ọlá lẹ̀wọ̀ lásọ o, ògo lásọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin. Àwa máa rèdí Elédùmarè. Ọlá o lẹ̀wọ̀ lásọ o, ògo lásọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin o. Àwa máa rèdí Elédùmarè. Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin o. Àwa máa rèdí Elédùmarè. Ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi. Ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi. Jésù mi o, o, ó ṣé o. Ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi. Bàbá rere, ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi. Ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi, ó mọ̀ ṣeun mi. Èmi mọ́pẹ́ wá, èmi yìn ọ́, èmi mọ́pẹ́ wá o. Èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá, èmi yìn ọ́ lógo. Jésù mi o, gbọ́pẹ́ gbàyìn mi. Èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá. Fún ọ nìkan, èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá. Èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá. Jésù mi o, Gbọ́pẹ́ mi o, èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá, èmi mọ́pẹ́ wá. Irun orí mi jẹ́ bá jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó rárá rárá. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó, kò tó rárá o. Kò tó, kò tó rárá o. Oh, oh. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo gbé ọ ga, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo júbà rẹ, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo kan sáárá sí ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ọpẹ́ mi rè, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ò ṣé. Ẹ̀mí mímọ́ ò ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ò ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ò ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Fún títóbi rẹ nínú ayé mi, ó mà ṣe. Fún ìtùnú tó tù mí nínú lójoojúmọ́, ó ṣé. Fún àwọn àṣírí ọ̀run tó jẹ́ kó pamọ́ fún mi, ó ṣé. Fún ìtọ́ni tó tọ́ mi sọ́nà lójoojúmọ́, ó ṣé. Fún agbára tó fi ń fún mi lójoojúmọ́, ó ṣé. Oore ọ̀fẹ́ àánú Ọlọ́run tó mú mi rí lójoojúmọ́, ó ṣé. Ìmọ̀ ń ṣe ọgbọ́n ìmọ̀ òye mi, ẹ̀mí mímọ́, ìwọ mọ̀ ni ó ṣé. Kì í ṣe pé mo pé tàbí mo dára o, ẹ̀mí mímọ́, ìwọ mọ̀ ni o, ó ṣé. Mo ṣe ń tẹnu mọ́ o, ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Ó ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Mo ṣe ọ́ lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ẹ bá mi ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Gbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé fún ìjọba rẹ nínú ayé mi tó ń sọdọ̀tun ní ojoojúmọ́, Fún ìjẹ́rìí wà láàyè rẹ nígbà gbogbo nínú ayé mi lójoojúmọ́. Èmi náà tún ní níwájú rẹ nínú ọjọ́ mìíràn tí ń ṣe ọjọ́ 18, láti súre fún mi ní ọ̀tun, láti bùkún mi ní ọ̀tun, láti gbé mi ga ní ọ̀tun. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yọ orúkọ, mo sọ wípé o ṣe èyí fún ìjọba àti agbára rẹ tí wọ́n sọ dọ̀tun nígbà gbogbo nínú ayé mi, èyí fún ìjẹ́rìí gbára àti wàláyé rẹ nígbà gbogbo nínú ayé mi ní ọ̀tun ní ọ̀tun, èyí fún gbogbo rere ayọ̀ ara rere tí wọ́n ṣe nínú ayé mi nígbà gbogbo ní ọ̀tun, àní fún gbogbo ìgbéga ọ̀tun rere tó mú bá ayé mi nígbà gbogbo ní ọ̀tun. Tẹ́bẹ́bí náà tó ní níwájú rẹ nínú ọjọ́ tuntun mìíràn, èyí tí ń ṣe ọjọ́ 18 àní oṣù kẹrin tí wọ́n tún fún mi lóore láti lè wà níwájú rẹ, àní láti súre fún mi, láti bùkún mi, láti gbé mi ga, láti gbé mi, láti gbé ọ̀sọ̀ mi ayọ̀, àní láti tún ṣí mi létí, láti bá mi sọ̀rọ̀ nípa ohun tí ń ṣe ìfẹ́ rẹ. Èmi mọ̀ lóore o, bàbá mi, ọ̀yà gba ọpẹ́ àti ìyìn. Ológun jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, gba ọpẹ́ àti ìyìn. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn. Ìwọ Ọlọ́run arúgbó ọjọ́, Ọlọ́run láéláé, Ọlọ́run títí ayé àìnípẹ̀kun, ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, mọ̀mọ́ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún oore ńlá yìí tí wọ́n ṣe nínú ayé mi, fún àánú rẹ lórí ayé mi, fún ìfẹ́ lórí ayé mi, àní fún ìfẹ́ tí wọ́n ní sí mi tó bẹ́gẹ́ tẹ́ pé òwò ti wà gbogbo àti jẹ̀ ṣe mi, tẹ́ pé òun sì kọjú sí mi ṣe mi lóore, àní láti máa bá mi sọ̀rọ̀ ní òrèdóòrè ní ojoojúmọ́, àní láti máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ nígbà gbogbo ní ojoojúmọ́, láti máa fi mí mọ̀nà nígbà gbogbo ní ojoojúmọ́, àní láti máa sí mi ní ọ̀tún ní ojoojúmọ́, àní kémi má bàa ṣe sọnù, àní kémi má bàa bọ́ sọ pápẹ́ sátánì àtàrí kérékèrè, ṣùgbọ́n kémi lè mọ jáṣẹ́gun tó jáṣẹ́gun lọ, àní kémi mọ pọ̀ ní agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ní ojoojúmọ́, àní kémi lè mọ kóòrè àì lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, àní kémi mọ tinú ògùn bọ́ọ̀lù ògùn nígbà bọ́ọ̀lù gbéga. Bàbá ọmọ ṣé o, ológojọ ọmọ sọ wípé ṣé èmi wọn àgbà ọpẹ́ olùwàgbà títí èmi ọmọ yìnyín ní mọ gbórúkọ rẹ ga òyìn àtúntò láti gbórúkọ rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Òwe orí 3, à ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8 rẹ̀. Òwe orí 3, ẹsẹ̀ 1 dé 8. Ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́, nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni wọn ó fi kún fún ọ. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. So wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wàhálà àyà rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ó sì rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì mọ tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n lójú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Òun ó sì ṣe ìlera sí òdodo rẹ àti ìtura sí egungun rẹ. Òun ó sì ṣe ìlera sí òdodo rẹ àti ìtura sí egungun rẹ. Orí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò, ẹ má ṣe gbàgbé, gbé ìgbésẹ̀ lọ́gán nígbà tí o ti mọ ohun tí Ọlọ́run fẹ́ kí o ṣe. Gbogbo gbàkúgbà tó bá ti mọ ohun tọ́lọ́run fẹ́ kó ṣe, ìyẹn pé tọ́lọ́run bá ti fi àṣírí àwọn nǹkan kan hàn ọ́ nípa àwọn kankan wípé n tó yẹ kó ṣe ni, má dára dúró, má jẹ́ kí ohunkóhun kan kó dí ọ lọ́wọ́ àbí dí ọ lọ́nà àbí takò ọ́ àbí láti fa àkókò rẹ ṣòfò wípé mọ̀ sọ dìgbà tó bá yá. Nínú gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀ kan náà, gbé ìgbésẹ̀ láti ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run ṣe fẹ́. Nígbà tó bá gbé ìgbésẹ̀ lọ́gán, ìgbà yẹn ló tó wá mọ jàǹfààní Ọlọ́run lọ́nà tọ̀tọ̀ àti lọ́nà tó yẹ. Ó wà àkọ́kọ́ tí mo fẹ́ kọ́ mọ̀ gẹ́gẹ́ bí mo sì mọ tẹnumọ́ fún wa ní gbogbo wa, òun ni pé Ọlọ́run kì í ṣe bí ire ni mo ń ṣe. Ọlọ́run kì í ṣe kì í kọ̀ dàbí Sátánì tó jẹ́ wípé kí ni òun tiẹ̀ yóò mọ̀ fi hàn ní dọ́là tí ó sì mọ̀ fi gba igba àmọye igba ẹgbẹ̀rún lọ́wọ́ ènìyàn. Kò wá tún nígbà ní ẹgbẹ̀rún owó nìkan, yóò tún máa béèrè fún odidi orí àmọye ènìyàn lọ́wọ́ ẹni tí ọba gba dọ́là ní ọwọ́ rẹ̀. Ọlọ́run yìí, Ọlọ́run ló ti àti olódodo ni ní gbogbo ọ̀nà. Òun kì í ṣe Sátánì. Sátánì ló lórí burúkú, ọmọ àlè, ẹni ẹ̀kọ́, ẹni ìgbèkùn, ẹni ìgbé pátápátá yẹ́nyán tíjẹ́ ti bàjẹ́ tó ti ta tó sì rún wómúwómú, tó jẹ́ pé kíni yóò mọ fi bòjú bù ọ́, yóò mọ fi ẹ̀tàn fà ọ́ mọ́ra. Tó bá ti fi ẹ̀tàn fà ọ́ mọ́ra tán, tó bá ti rí pé o ti wọnú páńpẹ́ rẹ̀, tí ẹ pé kò sí àǹfààní fún ọ láti padà sẹ́yìn mọ́, láti wọ ìdẹ́bi pé ọ̀sọ̀pọ̀ padà sẹ́yìn, ìgbà yẹn àṣìṣe mọ́ sọ fún ọ wípé kíni ẹ bẹ́ẹ̀ tí pé ìkan tó yẹ kó mọ̀ ni, ìkan tó yẹ kó ṣe ni, ọgbọ́n ó dandan kó ṣe lè ní, tó yẹ pé yóò jẹ́ ó ti mọ̀ pé òun gangan fúnra òun gangan ti mọ̀ fúnra rẹ̀ pé kíni Ò lè ṣe, yóò sì jẹ́ wàhálà àti ẹ̀rù fún ọ. Ṣùgbọ́n kò ní sọ fún ọ ní bẹ̀rẹ̀, yóò kọ́kọ́ jẹ́ kó wọlé sí, kó wọlé tán, kó bọ́ sínú pápẹ́ rẹ̀ tán, débi wípé ò ní lè wẹ̀, débi wípé padà. Ṣùgbọ́n Ọlọ́run yìí tí ń ṣe Ọlọ́run tó dọ̀rọ̀ àtayé, Ọlọ́run tí ń ṣe bàbá rere, Ọlọ́run tí ń ṣe Ọlọ́run òtítọ́, Ọlọ́run tí ń ṣe Ọlọ́run òdodo, Ọlọ́run tó fẹ́ mi, tó fẹ́ ọ, tó fẹ́ nìkọ̀ọ̀kan wa ju bí àwa gẹ́gẹ́ ṣe fẹ́ràn ara wa lọ, débi wípé ó tún fi ọmọ bíbí rẹ̀ kankan ṣoṣo sí ètùtù ìrúbọ ìràpadà fún èmi àti ẹ láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú àti ẹ̀jẹ̀ àti ìgbèkùn Sátánì, kò ní lẹ́rù Sátánì àti gbogbo àwọn ẹni bí tó tún wá sọ èmi àti ẹ̀yin di ọmọ, ojúlówó ọmọ pẹ̀lú, àti àjogún òun Ọlọ́run alààyè pẹ̀lú, àti àjùmọ̀jogún òun Ọlọ́run alààyè pẹ̀lú nípasẹ̀ Jésù Kristi, tó tún wá sí wa ní ojúlówó rẹ̀. Ọlọ́run yìí, Ọlọ́run òtítọ́ ni, òun kì í ṣe nǹkan tiẹ̀ bẹ́ẹ̀. Kí ni tóun mọ̀ ṣe? Ní tóun mọ̀ ṣe ni pé yóò sọ àwọn nǹkan tó yẹ kó ṣe fún ọ tí ọjọ́ iwájú rẹ ó fi ní ìrọ̀rùn fún ọ láti mọ gbé, tó fi mọ wà ní ìfọ̀kànbalẹ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ, tó fi ní mọ ìnira. So wo nǹkan wọ̀nyí ni ohun tọ́lọ́run mọ̀ sọ fún wa wípé ṣe. Ìdí tó fi jẹ́ pé tọ́lọ́run bá sọ wípé kó o ṣe kankan, àbí tọ́lọ́run bá ṣe ọ sí, tọ́ bá ṣe ọ ní èsì kankan, mọ́ sì dára dúró. Mo sọ fún wa pé ní gbogbo ìgbà, ohun tí máa ń dáyàn dúró àbí tí máa ń mú ìdíwọ́ wá fún ènìyàn, òun náà ni Sátánì àtàrí kirikiri. So ọmọ wo pé bóun ni Sátánì ṣe máa ń farahàn? Sátánì kì í wá ní àwòrán tó pé kí ni, kò sẹ́ni tó lè rí Sátánì ní ojúkorojú, àbí ẹni àyàfi ẹni tí Ọlọ́run bá fún lóore ọ̀fẹ́ láti máa rí, láti máa fi ojú títẹ̀ mi rí. Nítorí pé kí ni, Sátánì kò ní àgọ́ ara kankan, nítorí pé a ti gba àgọ́ ara kúrò lọ́wọ́ rẹ̀. So ẹ̀mí kan ni tí ń ráre káàkiri inú ènìyàn ni máa ń rápadà wọ̀. Tó bá ti rẹ́rìn àwọn kan tí ẹ pé sọ wọn àgọ́ ara wọn dilẹ̀, yóò rápadà wọnú ayé wọn, yóò àmọ́ lo àwọn yẹn láti máa fi ṣe ìdíwọ́ ìdènà fún wọn. Ara wọn náà ní àwọn tó yẹ pé kí ni, wọ́n mọ̀ wá pẹ̀lú ìjà sọ́dọ̀ rẹ̀. Ara wọn àwọn tó yẹ pé wọ́n mọ̀ wá sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú èébú. Ara wọn làwọn tó yẹ pé wọ́n mọ̀ wá sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ò lórí, tí ò nírò, láti mọ̀ fi àkókò rẹ̀ ṣòfò wípé àwọn ọlọ́rọ̀ táwọn fẹ́ bọ́ sọ. Ó rí i pé gbogbo ìtàn wọn bọ́ sọ kò lórí, kò nírò. Wọ́n gẹ́gẹ́ mọ̀ wípé kí ni gbogbo tí lè sọ gan kò tiẹ̀ yé mi pẹ́ẹ́pẹ́. Gbọ́ mi, kò lè yí ọ, nítorí pé kí ni, kò ní ọ̀rọ̀ kankan tó fẹ́ sọ fún ọ, ṣùgbọ́n ó fẹ́ fi àkókò rẹ̀ ṣòfò ní gbogbo eléyìí. Ara wọn àwọn tó rí wípé kí ni, tó bá wà nínú ìjọ Ọlọ́run, nínú iwájú Ọlọ́run ní àkókò ìsìn, ó ní àwọn ni wọ́n mọ̀ ní ọ̀rọ̀ tí wọ́n sọ wípé ọ̀rọ̀ bábà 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 kíní kankan bábà sásùn. Ó wà mọ̀ wípé ọ̀rọ̀ alimọ́sọ́tọ́ báyà, ó rí i pé wọ́n sọ pé dandan dandan àkókò ìsìn ni àwọn fẹ́ sọ. Irú wọn làwọn yẹn, onírúurú ọ̀nà ni wọ́n wà, àní àkókò láti mọ̀ ká wọn. Ṣùgbọ́n tí wọ́n sọ fún ọ ní pé kí ni, ìwọ alára, èmi alára ni mo ní láti kíyèsára láti má ṣe gba àwọn yẹn láàyè láti dí mi lọ́wọ́ àbí dè mí lọ́nà àbí dá mi lọ́pọlọ rú, láti má lè ṣe ohun tí Ọlọ́run fẹ́ kí n ṣe lọ́gán, láti má lè jẹ́ kí, láti má lè fi àyè sílẹ̀ pé kí wọ́n dí ọ lọ́wọ́ láti ṣe ohun tọ́lọ́run fẹ́ kó ṣe lọ́gán. Ok, lára àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ tó bá ṣe ohun tọ́lọ́run fẹ́ kó ṣe lọ́gán, ara rẹ̀ náà la rí nínú àwọn ẹsẹ̀ Bíbélì. Ó rí i pé ó sọ wípé, ọmọ mi, má ṣe gbàgbé òfin mi àti má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́, nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni wọn ó fi fún ọ. Ìyẹn ni pé tó bá gbé ìgbésẹ̀ lọ́gán tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí Olúwa ṣe fi ọ, ọjọ́ gígùn, ẹ̀mí gígùn àti àlàáfíà ni ó fi fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Ó rí wípé kí ni, gbogbo àlàáfíà ọkàn yóò mọ̀ wà fún ọ, àlàáfíà ara yóò mọ̀ wà fún ọ, ohun gbogbo tó bá ṣe yóò mọ̀ ọ̀rọ̀ sí, yóò mọ̀ ọ̀rọ̀ sí rere. Ó ní sílẹ̀ àwọn tí ẹnikẹ́ni ó ní pátágbádá láti dẹ́mi rẹ̀ lógodò ní àìpé ọjọ́. Yẹn pé gbogbo ohun tó yẹ kó lò láyé, ó lò láyé tó pé ẹnikẹ́ni ò ní ní pátágbára lórí ayé rẹ̀ nígbà tó gbọ́, tó gbà, tó ti gbégbèsè lọ́gán. Síwájú, ó ní má sì jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀, so wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wáyà àyà rẹ. So ara àwọn nǹkan tó béèrè ni. So má ṣe dájọ́ sí wípé ó dọ̀la kó tó bẹ̀rẹ̀ sí jẹ́ni tí ó ṣe kíni, tí ó mọ̀ ṣàánú nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Àánú yẹn kò gbọdọ̀ fi ọ́ sílẹ̀. Máa rántí nígbà gbogbo láti máa jẹ́ni tó ń ṣàánú àwọn mìíràn, tó ń ṣoore fún àwọn mìíràn, tó ń gbìyànjú láti mú àwọn mìíràn kúrò nínú wàhálà. Kì í ṣe nípa tìfẹ́ tara, kì í ṣe nípa tìfẹ́ tayé, kì í ṣe nípa pé kí wọ́n lè ròyìn, kí wọ́n máa ròyìn ẹ, kí wọ́n máa sọ nípa tiẹ̀ ní dáadáa, ṣùgbọ́n kí ògo àti nǹkan lè máa jẹ́ tọ́lọ́run. Nítorí pé ìdí abájọ tọ́lọ́run fi dá mi sínú ayé, ìdí abájọ tọ́lọ́run fi dán sínú ayé nu, láti máa mójútó gbogbo tí ń ṣe ohun tó dá pátá, kí àwọn nǹkan yẹn kí inú wọn kó lè mọ̀ dùn, kí ayé wọn kó lè mọ̀ kún, kó lè máa nà, kó lè mọ̀ fi ọpẹ́ ìyìn àtògo fún Ọlọ́run. So àánú kò gbọdọ̀ fi ọ́ sílẹ̀. Ara àwọn nǹkan tọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ láti mọ gbégbèsè lé lórí. So o sì gbọ́dọ̀ mọ gbégbèsè lọ́gán láì dá ìgbà àti àkókò àti ọjọ́ lé lórí. Nígbà tó bá ń ṣe nǹkan wọ̀nyí, yàtọ̀ sí àlàáfíà, ẹ̀mí gígùn àti ẹ̀bùrẹ̀ tí ń pè ìrọ̀rùn tí ó mú bá ayé rẹ, tó wá wo ohun tí ó tẹ̀lé, bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere lójú Ọlọ́run àti ènìyàn. Ó rí pé tó bá ti ń gbé ìgbésẹ̀ lọ́gán lórí gbogbo tí Ọlọ́run bá ti ní kó ṣe, kò sí tàbí ṣùgbọ́n kankan, gbogbo ọjọ́ ayé rẹ níbikíbi tó bá wà lágbàáyé, ó máa rí ojú rere àti oore ọ̀fẹ́ àti àánú àti ìrànlọ́wọ́ Ọlọ́run Àti ti ènìyàn gbogbo, nítorí pé kíni? Ọlọ́run ló wà pẹ̀lú rẹ̀, kì í ṣe ènìyàn. Agbára Ọlọ́run ló ń tì ọ́ lẹ́yìn, kì í ṣe ènìyàn. Ọlọ́run ní ṣáájú rẹ̀, ní kàn rẹ̀ níbi nínú ohun gbogbo, kì í ṣe ènìyàn. Lójú kan sọ pé òun ni Alpha àti Omega. Ọgbọ̀n báwọn kan ṣe mọ́ kíni, ọba apeni ránni níṣẹ́ títún ṣáájú ẹni lọ síbi tí ó ti ránni níṣẹ́, síbi tó ránni lọ láti lọ parí iṣẹ́. Wọ́n kàn débẹ̀ ni ọkàn tí ọkàn ní pé òjíṣẹ́ yẹn gbogbo ìṣèjà sí rọrùn nínú. Ọlọ́run tó pè ọ́ tọrọ níṣẹ́ yẹn, ó ti ṣáájú rẹ lọ ní jẹ́ bẹ́ẹ̀ lọ́fà tó fi yé wípé gbogbo ìjà sí rọrùn. Iná ní fi mọ́ bà mí lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀ nígbà tí wọ́n bá rí àwọn tí wọ́n ń pè àwọn tá a pè ní ìránṣẹ́ Ọlọ́run, tó jẹ́ pé lóòótọ́ àti lódodo ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, Ọlọ́run pè wọ́n, tí wọ́n ò lè dúró lórí ẹsẹ̀ wọn. Ẹ máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi torí pé kíni? Wọ́n sọ ẹ̀tọ́ wọn nù, wọ́n fi ògo wọn, wọ́n fi ń wọ́lẹ̀, wọ́n fi fún ẹlẹ́dẹ̀ tí ń tẹ̀ mọ́lẹ̀ nínú ẹrọ̀fọ̀, nípa pé kíni? Wọ́n dúró lórí ọgbọ́n ìmọ̀ àti ara wọn láti mọ̀ sọ pé káwọn fi kó ọ̀rọ̀ jọ, dípò pé kíni, kí wọ́n fẹ́ ìsílẹ̀ kí Ọlọ́run kọ́ mọ darí wọn, kọ́ mọ ṣáájú wọn nínú ohun gbogbo, láti pé kí wọ́n lè ṣe ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ. Ìdí ó ti yẹ pé kíni, Ọlọ́run yẹn gangan fúnra rẹ̀ yóò padà wá bùkún wọn. Ṣùgbọ́n àwọn àmọ́ wo aago ẹnì kejì wọn sáré pé sọ, ah, ìjọ lè òde sínú iṣẹ́ ìránṣẹ́, ó ti ń lo mọ́tò, ó ti ń kọ́lé, ó ti nígbà, ó ti ní àwọn ẹ̀wù bọ́mọjọ́ rẹ̀ ṣe pọ̀. Ìwọ jà fún ẹ̀tọ́ rẹ níwájú Ọlọ́run, wá dúró, wá mọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni ìgbésẹ̀ tó yẹ kí n gbé. Ó sì rí wípé kí ni, tó bá ti ń gbé ìgbésẹ̀ yẹn lọ́gán gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kó gbé, nítorí pé òun ló pè ọ́, òun ló yàn, òun ló rán níṣẹ́, ó ti ṣáájú rẹ kó tó di pé ó pè ọ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ṣáájú pé kó tó sọ pé kó wọ́n kọ́ lọ́mọ ṣiṣẹ́. Ó rí i pé òun fúnra rẹ̀ ní ọmọ sọ fún kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé. Tó bá ti ń gbé àwọn ìgbésẹ̀ yẹn, ìyókù ìrọ̀rùn ní ọ̀bàdé. Ó rí i pé nígbà tí àkókò bá tó, tí ìṣẹ́jú yẹn pé, tí sẹ́kọ̀dì yẹn pé, òdì mọ́gbà tí wọn ló jẹ́ tó ṣe kíni, tó ní mọ́tò rẹ̀rẹ̀ tó tún fi mọ́tò tọrẹ, òdì mọ́gbà tó do nílé rẹpẹtẹ tó tún fi lé tọrẹ fún àwọn mìíràn. So fún ìdí èyí, gbégbèsè lọ́gán, sì mọ́ ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run sì fẹ́ kí o ṣe. Ó sì rí wípé kíni, ìgbádùn ni yóò dé báyìí, ọmọ rí ojú rere àti bẹ́ẹ̀ tí pé àti ọ̀nà rere lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn gbogbo. Ìtò túmọ̀ sí pé Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀ nígbà kan, yóò máa jẹ́ olùtọ́ni, olùkọ́ni, olùdarí àti olùfinimọ̀nà rẹ. Ẹ má bínú pé mò ń sáré púpọ̀, nítorí pé kíni, àkókò ni mò ń wò ní ìdí tí mo fẹ́ pé n sì fẹ́ ká sọ ká dẹ́kọ̀ sí méjì. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ti ara rẹ. Mo rò pé ilé ni mo ti mẹ́nu bà tán nísìn. Àwọn nǹkan tí wọ́n mọ̀ sọ pé kíni, wọ́n máa ń dúró lórí pé àwọn ò fi ọgbọ́n ara wọn ṣe ohunkóhun kan. Ó ti gbàgbé ni, ó ní bí ẹ bá ṣe pé Olúwa bá kọ́lé ní àwọn tí nǹkan kan ṣiṣẹ́ lásán ni. So mọ̀mọ́ lo ọgbọ́n àti mọ̀mọ́ dúró lórí wípé ọgbọ́n onímọ̀ olóye. Èyí mọ̀ sọ nígbà gbogbo àwọn tí wọ́n máa ń pera wọn ní ọlọ́gbọ́n lójú ara wọn, onímọ̀ olóye lójú ara wọn, àwọn ẹni tó gọ̀ jù. Nítorí pé kíni, wọ́n ṣera wọn, wọ́n mọ̀ sọ pé àwọn ń ṣènìyàn. Wọ́n mọ̀ fi àríkèrèkè wọn, ọ̀gọ́ wọn tí wọ́n táwọn ń pè ní ọgbọ́n, dìndìnrìn wèrè wọn táwọn ń pè ní ọgbọ́n, láti mọ̀ sọ pé àwọn fi ń yan mẹ́nìkejì jẹ, àwọn fi ń gba nǹkan mẹ́nì, àfi ń gba nǹkan mẹ́nìkejì, wọ́n sọ di títí wọn. Gbọ́ mi, ọ̀ ń fa ègò sínú ayé rẹ ni. Ibi tó ti gbé mọ̀ pé ọgọ̀, òdìdìrìn, ó sínwín, ọ̀yà wèrè pátápátá nìyẹn. Ó ń lo ọgbọ́n àríkèrèkè, ọgbọ́n wèrè tó ń pè ní ọgbọ́n, ẹ̀bùrẹ̀ tí pé ìsínwín tí wọ́n ń pè ní ọgbọ́n, láti mọ̀ sọ pé ọmọ ìkejì gan ọ àmọ́ gba nǹkan rẹ̀, ọmọ sọ di tiẹ̀, ọ àmọ́ sọ pé kí ni tí yóò fi ọ ṣe. Wo, ó ti yá wèrè, ó ti sínwín pátápátá, tètè jáwọ́ nínú rẹ̀, nítorí pé inú Ọlọ́run kò ṣe kí ni, kò dùn sí. So má tẹ̀ sí ọgbọ́n àti màtí àti fẹ́ ìmọ̀tara rẹ, kí ayé rẹ kó lè bá nítumọ̀ rere, kí Ọlọ́run kó lè bá fi tú bàtà agbára rẹ̀ ní ayé rẹ, kí wọ́n náà kó lè wà lára wọn tí ọmọ jẹ́rìí sí agbára Ọlọ́run wípé Ọlọ́run ṣe mí lógo, ẹ bá mi yọ̀. Kó lè wà lára wọn tẹ́ pé kí ni, láì jẹ́ akọrin, láì jẹ́ ẹni tó mọ̀ kankan nípa orin, ó sì mọ compose orin tuntun láti mọ fi gbóríwọ Ọlọ́run ga, débi pé àwọn tí wọ́n jó lórí wọn tó àmọ́ bọ́ wípé, ah, orin dákun wá kọ́ wa, ká lè ti kí ni, ká lè bá a sọ di ohun tí gbogbo àgbáyé yóò mọ̀ gbọ́, nítorí pé iṣẹ́ títí wọn ni. So tọmọ tó bá kó tó bá dún lórí ọgbọ́n ìmọ̀ àti ìtara rẹ, gbọ́ mi, èmi ò mọ irú èèyàn tó lè jẹ́, wàá padà já wálẹ̀ pátápátá ni. Ló jẹ́ kí n mẹ́nu bà àwọn ìránṣẹ́ Ọlọ́run. Kò sí bí Ọlọ́run ṣe lè dùn sí ọ tó pè ọ́ láti ṣe ìránṣẹ́, bí iṣẹ́ ìránṣẹ́ bó ṣe kó lógo tó, níwọ̀n bàtà bá ti dúró lórí ọgbọ́n ìmọ̀ àti ìfẹ́ tara rẹ, wàá já wálẹ̀ pátápátá ni. Wàá ṣerú àwọn tó yẹ kó ṣerú, ọmọ tí ò tí ì bí gan, wàá ṣerú rẹ̀ pátápátá. Kì í ṣèpè, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Ló fi jẹ́ pé kí ni, máa gbé ìgbésẹ̀ lọ́gán lórí ohun gbogbo tí Ọlọ́run bá bọ́ sọ àti lóhun gbogbo tọ́lọ́run bá fi hàn ọ́. Má ṣe yà sọ́tún tàbí yà sósì láti tọ Ọlọ́run mìíràn àbí láti wá agbára mìíràn lọ, nítorí pé kí ni, Ọlọ́run nìkan ṣoṣo ló ní agbára láti mọ ọmọ orí ojú rere àti ọ̀nà rere etí tiẹ̀ àti ti ènìyàn gbogbo. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì mọ tọ́ ipa ọ̀nà rẹ. Lẹ́yìn Ọlọ́run nìkan, mọ́ wojú ẹnikẹ́ni fún ìrànlọ́wọ́. Mọ Ọlọ́run yìí ní gbogbo ọ̀nà rẹ, ó sì rí i pé òun ni ó mọ̀ tọ́. So wá sọ fún mi, nígbà tó bá wá kọ̀ láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa láṣẹ fún ọ, gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run fi hàn ọ́, báwo ló ṣe fẹ́ rìn lójú ọ̀nà tí ọmọ tọ̀? So ṣe pé Ọlọ́run ò jẹ̀bi tó bá kọ̀ Láti mọ sọ fún ọ pé ibi tó yẹ tó bá fi ọ́ lẹ̀ níwọ̀ nìkan, nítorí pé níwọ̀n bá tó bá ti tẹ̀ sí ìmọ̀ tara rẹ, èrò tara rẹ nìkan, Ọlọ́run ní sí lára wọn tí ọmọ tọ́ mọ́. Níwọ̀n bá tó bá ti kọ̀ láti mọ gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ àti láti mọ gbégbèsè gẹ́gẹ́ bí ohun tó pa láṣẹ fún ọ àbí gẹ́gẹ́ bí ohun tó ṣe ọ níyèsí lọ́gán, ó rí i pé Ọlọ́run sí lára wọn tí ọmọ tọ́. Nítorí pé ìdí ni wípé kí ni ó ti sọ fún pé kò ṣe nǹkan lákọ̀ọ́kọ́, ọkọ̀ ò ṣe bọ̀, kí ní àǹfààní láti mọ sọ fún pé kò ṣe nǹkan ẹlẹ́ẹ̀kejì nígbà tó ti ṣe ta lákọ̀ọ́kọ́? Nítorí pé gbogbo lọ́dọ̀ Ọlọ́run sísẹ̀ǹtẹ̀lé ni mo ṣe gbogbo kan. Yóò kọ́kọ́ sọ fún ọ pé kò ṣe kan, nígbà tó bá yanjú eléyìí, yóò tó sọ ìgbésẹ̀ tí ó kàn. Sátánì ní mọ́ mú nǹkan látòkè láti pé sọ tó bá ṣubú oṣù, tó bá kálápá ọ̀kan lápá, tó bá kán lẹ́sẹ̀ ọ̀kan, tó bá sì kán lẹ́sẹ̀ náà, déédéé náà ni òun ó tún wá yìí láti mìíràn láti kíni láti mọ̀ fi lù ọ́ nílòkulò bó bá ṣe wù. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀, òun mọ̀ sí tiẹ̀ ní sísẹ̀ǹtẹ̀lé ni. So èyí tó bá kọ́kọ́ kàn ni yóò sọ fún pé kò ṣe. Tó bá ti gbé ìgbésẹ̀ lọ́gán, tó bá ti yanjú rẹ̀, yóò tún sọ ìgbésẹ̀ mìíràn tó tún kàn fún ọ láti ṣe. So èyí tó fi jẹ́ pé kíni ọgbọ́rọ̀ jẹ́ni tí ó ń gbé ìgbésẹ̀ lójú ẹsẹ̀ lọ́gán láì fi àkókò ṣòfò, láì dára dúró, níwọ̀n bá tó bá ti mọ àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kí ó ṣe, àbí tọ́lọ́run bá ti bọ́ sọ̀rọ̀ nípa àwọn kankan tó yẹ kó ṣe. Ohun kan tó kàn tí mo kàn tó ṣe pàtàkì jùlọ ni pé mọ rí àrídájú wípé Ọlọ́run ni sọ fún wípé ṣe nǹkan báyìí. Ìtò ṣe kókó nìyẹn. Tó bá ti jẹ́ pé dájúdájú rí wípé ohun Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, ìlànà Ọlọ́run ni, gbégbèsè lọ́gán. Mo fi ń tẹnu mọ́ fún yín. Ẹ wo tí mo ṣe yìí, ọjọ́ ti pẹ́ tó jẹ́ kí mo ṣe, tọ́lọ̀ tí ní kí ṣe kí bẹ̀rẹ̀, ṣùgbọ́n tí mo sọ pé èyí tí ì ṣe tán, ìdí ni pé mo fẹ́ ní gbogbo oríṣẹ́ àwọn kan bẹ tó yẹ kí n ní, mo ní tí bá tí ì ní ilé mọ́ ṣe, nítorí pé kí ni ọ̀rọ̀ lórí owó ni. So èló ní èmi gẹ́gẹ́ ní sẹ́mi gẹ́gẹ́ tí yòó ná ọ̀sùnmọ́. Ohun kan tí ọ̀nà tẹ̀ mọ́ mi ní wípé kí ni àní ọ̀gbọ́dọ̀ mọ́ ṣe. Nígbà tí mo sì bẹ̀rẹ̀ kọ́ àwọn nǹkan tí mo ti wò wípé bóò ni mo sì fẹ́ láti ṣe kí ni láti ní wọn láti lè mọ jẹ́ kó rọ̀ mí lọ́rùn fúnra rẹ̀ ni àwọn nǹkan yẹn wá fúnra wọn. Lóòótọ́ owó níjẹ, ṣùgbọ́n owó yẹn ìyìn lọ́tọ̀ rẹ̀ ní lọ́jà gbé rẹ̀, ìyìn sí lọ́sà gbé rẹ̀, ṣùgbọ́n àtọ́ba ètò àkókò rẹ̀, owó rẹ̀ ń wọlé tí mo sì náfààní àti lè ra àwọn nǹkan yẹn láti lè mọ ṣe àwọn nǹkan tí mo ń ṣe lọ. Lóòótọ́ èyí tí ní àwọn ṣe, ṣùgbọ́n èyí tí mo ń dáná ni mo ń ra mánéjì láti mọ fi ṣe níwọ̀nba bí ọba ṣe lè rọ̀ mí lọ́rùn láti lè ṣe ṣe. Ọlọ́run sì fi títóbi rẹ̀ hàn nígbà gbogbo. Ẹ wá wà àtìgbà tó jẹ́ kí n ti bẹ̀rẹ̀ láti 1992 títí di ìsìn. Ẹ wá wá àkókò tí mo bẹ̀rẹ̀, a rí wípé kí ni mo ti fi àkókò púpọ̀ ṣòfò. Nígbà tí n ti bẹ̀rẹ̀, ẹ wá àwọn nǹkan mìíràn tó yẹ tí mo sọ wípé àfi kí n níná kò yọjú. Nígbà tí mo bẹ̀rẹ̀ kọ́, àwọn kan bẹ̀rẹ̀ sí yọjú, àwọn ìgbésẹ̀ mìíràn tó tún kàn, á rí pé ojoojúmọ́ ìlọ́fà tẹ́ fi rí pé ojoojúmọ́ àwọn kan ṣe kí ni ìyàtọ̀ sí pé bí mo ṣe ń tẹ̀síwájú tí bẹ́ẹ̀ ni Ọlọ́run tó ń fi ààyè lẹ̀ àti àǹfààní mìíràn lẹ̀ láti mú kí àwọn nǹkan mìíràn tí ẹ kọ́ tẹ̀lé tún tẹ̀lé. Tó túmọ̀ pé tí ìbá gbégbèsè àtijọ́ yìí bákan náà ni ìbá sì tún wà. So ntí àwọn tí wọ́n fẹ́ kó yí ẹ̀mí àti ẹni wípé kí ni níwọ̀n bàbá tó bá ti ní kó ṣe nǹkan kan, ọgbọ́dọ̀ gbégbèsè lọ́kàn tó pé níwọ̀n bàbá tó bá ti ṣe, Ọlọ́run ní tọ́ ọmọ, kò ní kọ́ ọmọ, kò ní já àmọ̀nà fún ọmọ, nítorí pé kí ni òun mọ̀ sí tiẹ̀ ní sísẹ̀ tẹ̀lé ọ̀kan parí náà kó tó bọ́ sórí mìíràn. Tó bá parí ọ̀kan, kì í ṣe bí àwọn sùkúù nínú ayé yìí tó jẹ́ wípé kí ni bọ́ bá ti wù kó kọ̀wé rẹ̀ sí, bọ́ bá kọ́ dáadáa, kọ́ bá jẹ́ pé máàkì rẹ̀ ò pé, tó bá jẹ́ pé ẹyọ kan ló kù, wọ́n sọ pé oore ọ̀fẹ́ wà fún ọ nígbà tó bá ti gba, tó bá ti wà nínú àwọn ipò kẹwàá, ìmọ̀ bóyá títí ìbá sí o, tó bá wà nínú àwọn ipò kẹwàá, àǹfààní bẹ fún láti tẹ̀síwájú nínú kíláàsì mìíràn. Wọ́n lọ́lọ́ mọ̀ yanjú ara rẹ̀ ní kíláàsì tọ̀kan. Ọlọ́run tiẹ̀ àfikọ́ parí gbogbo ẹ̀, gbogbo ọgbọ́dọ̀ gba 10 10 10 10 10 lọ. Tó yẹ pé 20 ní máàkì yẹn, ọgbọ́dọ̀ gba 20 20 20 lọ nínú gbogbo ẹ̀ kó tó pé ọ bọ̀ sí kíláàsì mìíràn. Àkóró pé yóò tún gbéṣẹ́ míì tó tún kàn fún ọ láti ṣe. So mọ gbégbèsè lọ́gán níwọ̀n gbà tí Ọlọ́run bá ti ní kó gbéṣẹ́, ó sì rí pé yóò mọ jẹ́ afinimọ̀nà fún ọ, atọ́nisọ́nà fún ọ ní gbogbo ọjọ́ ayé rẹ, mọ́ ní gbogbo ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Láì jẹ́ pé ìbẹ̀rù Olúwa bá wà nínú ọkàn rẹ, o lè kúrò nínú ibi. Tó bá sì kúrò nínú ibi, ò ń fọwọ́ ara rẹ ṣera rẹ, ò ń fọwọ́ ara rẹ fa ègún sínú ayé rẹ, ò ń fọwọ́ ara rẹ da ire ayé rẹ nù, ò ń fọwọ́ ara rẹ kó ẹ̀tọ́ rẹ fún àwọn mìíràn. So ojoojúmọ́ ni Sátánì àtijọba òkùnkùn wọ́n mọ̀ jàre ọ̀rọ̀ lára rẹ, nítorí pé kíni wọ́n mọ̀ mẹ́jọ rẹ lọ síwájú pẹpẹ wọn, síwájú adájọ́ wọn. Nígbà tí wọ́n bá sì dájọ́, wọ́n jàre rẹ, ìwọ yóò di ẹlẹ́wọ̀n, àwọn ó sì mọ yan fàdà káàkiri lórí nǹkan tó jẹ́ ẹ̀tọ́ rẹ gangan tí kì í ṣe titi wọn. Wọ́n á mọ jẹ gàba lórí ẹ̀tọ́ rẹ, wọ́n sì mọ fi ẹ̀tọ́ rẹ ṣe nǹkan tó bá wù wọ́n. Lóòótọ́ wọn ò lè rúlò, ṣùgbọ́n wọ́n lọ mọ fi ṣe ètò lé láti mọ fi ṣe bóyá ti pè, bóyá ti mọ pé decoration, nǹkan tí yẹn fi ń dára sínú ilé, èyí tí kò lẹ́tọ̀, tó jẹ́ pé nǹkan tó yẹ kọ́ ọmọ lọ́kọ́ wọn fi yan fada ni. Èyí tí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run, kó kúrò ní gbogbo tí ń jẹ́ ibi ṣíṣe, kò sì mọ́ ṣe rere, kí àwọn wọ̀nyí kí wọ́n bá ṣe jàre rẹ. So èyí tó fi jẹ́ pé o gbọ́dọ̀ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run wà nínú ọkàn rẹ láti lè mọ gbégbèsè lọ́gán, kó lè bá mọ rí ìgbára àti ìdáláre Ọlọ́run ní ìgbà gbogbo, ní ọjọ́ gbogbo àti níwájú ènìyàn gbogbo pẹ̀lú.
Nígbà tá a lọ sí ìdánudúró, òun ó ṣe ìlera sí òdodo rẹ àti ìtura sí egungun rẹ. Nígbà tó bá ń gbé ìgbésẹ̀ lọ́gán lórí ohun gbogbo tọ́lọ́run bá fi hàn ọ́, lórí ohun gbogbo tọ́lọ́run bá ní kó ṣe, lórí ohun gbogbo tọ́lọ́run bá bọ́ sọ̀rọ̀ lé lórí, ó rí i pé ojoojúmọ́ yóò mọ̀ ṣe bẹ́ẹ̀ tí pé yóò mọ̀ ṣe ìlera sí òdodo rẹ. Ìyẹn pé òdodo rẹ yẹn yóò mọ̀ fìdí rẹ̀ múlẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo. Ìyẹn pé ó wà ń bẹ̀ o, ò sí ń bẹ̀ o, ibikíbi tí bá ti ń sọ̀rọ̀ rẹ, Ọlọ́run yóò mọ̀ fara hàn níbẹ̀ láti mọ̀ jẹ́ kó di mímọ̀ fún ẹ pé wọn ò gbọ́dọ̀ dán wò láti gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ búburú lọ́rọ̀ rẹ̀. Èyí ni mọ̀ fàtẹ́ fi rí pé àwọn kan bẹ, nígbà tí àwọn kan bá kóra wọn jọ nínú ìjọba òkùnkùn láti gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ kan lórí ayé wọn, wọ́n mọ́ ní wàhálà tí wípé nítorí pé kí ni wọn ì lè rí ìgbésẹ̀ yẹn gbé. Tí wọ́n bá fẹ́ fi agídí gbé ìgbésẹ̀ yẹn láti pé káwọn ṣẹni ẹni bí àbí kí wọ́n ta láfà, ẹ rí wípé kí ni ikú wọn lẹ́padà gbọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí, nítorí wípé áńgẹ́lì alunipa yóò kọlù wọn pátápátá. Ìdí èyí ni àdúrà tí màmá sọ pé ká gbà wípé kí ni Olúwa sọ mí di àpáta iná àti àrá jónirun nínú rẹ̀, èyí tí ń kọlù tí sì ń lọ́lùlù, èyí tí ń jórun tútù, èyí tí pé ẹnikẹ́ni tó bá kọlù mí á fọ́ tútù, èyí tí má sì kọlù á lọ́lùlù. Èyí ni àdúrà tí màmá sọ pé ká gbà nípa agbára wípé Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, ẹni tí a kì í robi sí, tí a kì í ṣe, tí a kì í gbógun tì, èyí tí pé gbogbo tí a ti gbé kóra wọn jọpọ̀ ní ibi ní búburú. Wọ́n mọ ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, wọ́n sì mọ jẹ ara wọn ní àjẹrun. So fún ìdí èyí, tó bá ti jẹ́ni tó ń gbé ìgbésẹ̀ lọ́gán, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọlọ́gán, láì fi àkókò ṣòfò, láì gbẹ́nikẹ́ni láàyè láti dí ọ lọ́wọ́, ó rí wípé kí ni ojoojúmọ́ lọ́lọ́run mọ̀ sí àlera sí òdodo rẹ àti ìtura sí egungun rẹ. Èyí tó túmọ̀ sí pé kí ni tí ń jẹ́ àìsàn? Àìsàn kẹ̀ sọ ya wèrè ni àbí ó mu gbó, àbí ó mu tó ju gbó lọ? Kò sí ní tó lè mú tó bá ti rí ọ yóò mọ̀ sá. Kódà tó bá ti wọ, tó bá ti dọ́dọ̀ rẹ gẹ́gẹ́ bí kò sọ, ibi kò sáyè bẹ́ẹ̀. Eré àṣà sọ bàtà nù, eré àṣà sọ orí nù, eré àṣà sọ aṣọ nù ní ọ̀sà. Kò tẹ̀ nífẹ̀ẹ́ wà níbi tó bá wà. Kì í ṣe pé àìsàn àbí ìnira àbí wàhálà nìkan tẹ mọ́ àwọn ẹni bí ibi tó bá wà báyìí, ó rí i pé kọ́mọ́ kóbó ni wọ́n mọ̀ palẹ̀ àga wọn mọ́. Yálà kí wọ́n lọ jókòó lọ́nà jíjìn àbí kí wọ́n tiẹ̀ kúrò ní agbègbè yẹn, nítorí wọ́n tún mọ̀ wò pé báwọn bá tún wà ní agbègbè ibi tí ó wà gangan àbí nítòsí ibi tó wà gan, wàhálà ní fún àwọn tó pé kò tí tí ò lè ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan sí ìkejì, nítorí pé kí ni Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó wá rí wípé kí ni gbogbo ibi tó bá lọ, kò ní sí ohunkóhun kan tó lè dá ọ dúró, tó lè dí ọ lọ́wọ́, tó lè dí ọ lọ́nà láti mọ ṣàṣeyọrí ohun rere ayọ̀, nítorí pé kí ni Ọlọ́run ṣáájú rẹ̀, ó sì tún jẹ́ àìkànyìn rẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí, nígbà tó bá ń gbé ìgbésẹ̀ lọ́gán lórí ohun gbogbo tọ́lọ́run bá fi hàn, lórí ohun gbogbo tọ́lọ́run bá ní kó ṣe, ní gbogbo nǹkan wọ̀nyí tó lè jẹ́ ṣíṣe o. Láti pé o bá gbé ìgbésẹ̀ lọ́gán, ọkàn dára rẹ láàmú ni. Ṣé iṣẹ́ ló sọ pé òun wá tí o ti kí ni tí ń dọ̀ láàmú tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀? Kọ́kọ́ lọ wádìí, Olúwa, kí ni àwọn nǹkan tó fẹ́ kí n ṣe, kí ni àwọn ìgbésẹ̀ tó fẹ́ kí n gbé? Tó bá ti mọ̀, mọ́ dára dúró, gbé ìgbésẹ̀ lé lórí. Ó rí i pé iṣẹ́ yẹn, ìwọ kọ́ ló wà lọ, iṣẹ́ yẹn yóò wọ̀ wá. Yóò wọ̀ wá gẹ́gẹ́ bíi pé ìwọ gangan ni ó di wàhálà sí lọ́rùn pé sọ, èwo ni kí n mú? Ló wà mọ̀ ṣe bine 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 ṣàpólà láti fi mọ èwo ló yẹ kó mú. Nítorí pé gbogbo wọn ní ó jẹ́sẹ́ tó jọjú, tó jẹ́ pé yóò tún jẹ́sẹ́ jẹ́ pé kí ni ó tún gbé wọn. Ṣé ọmọ ni? Wò ó, wádìí Ọlọ́run, kí ni ìgbésẹ̀ tó fẹ́ kí n gbé àbí kí ni nǹkan tó fẹ́ kí n ṣe? Ó rí i pé tó bá ti mọ̀ tó sì gbé ìgbésẹ̀ lọ gan, títọ́ ọmọ yẹn, kódà gbogbo ayé àmọ́ sìn ọ́, gbogbo ayé àmọ́ wólẹ̀ lẹ́sẹ̀ rẹ̀, tó pé ọmọ nígbà tó bá bẹ̀rẹ̀ sí bímọ yẹn, àwọn ọmọ yẹn wọ́n sọ di ológo ńlá, tó pé àwọn ọmọ ògo ńlá ni lọ́mọ bí, kì í ṣàwọn ọmọ kọ́mọ. So ìdí ni mo ní pé kò sí ìmọ̀ kan náà tó lè jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀. Ohun tí mo mọ̀ tó já kókó òun ni pé kí ni kọ́kọ́ mọ kí ni tọ́lọ́run fẹ́ kó ṣe, ìgbésẹ̀ wo lọ́lọ́run fẹ́ kó gbé. Tó bá ti mọ̀, mọ́ dára dúró, mọ́ ronú jìnnà, mọ́ dára, mọ́ gbẹnikẹ́ni láyè láti fi tiẹ̀ dí ọ lọ́wọ́. Gbé ìgbésẹ̀ lọ́gán. Ó rí tó bá ti gbé ìgbésẹ̀ lọ́gán, ó rí wípé kí ni bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run ọmọ bẹ̀rẹ̀ sí jẹ́rìí agbára rẹ̀ nínú ayé rẹ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo. So ẹ má bínú pé àkókò wa ti lọ, a lè ṣe rí sọ jù báyìí lọ. Ìgbàgbọ́ àti ìgbàgbọ́ mi nínú Ọlọ́run àti ìgbẹ́kẹ̀lé mi nínú Ọlọ́run ni wípé àti ìwọ àti èmi ní orúkọ ti Jésù Kristi, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, Ọlọ́run ní sinmi, kò ní dẹ́kun láti mọ fàyè ẹnìkọ̀ọ̀kan wa dára rere. A ò ní sí lára àwọn tí Sátánì ìjọba òkùnkùn àwọn ènìyàn wọ́n tún mọ dí lọ́wọ́, dí lọ́nà, dá dúró mọ́, àbí láti mọ gbẹ́sẹ̀ lógo rẹ̀, àbí láti mọ gbogbo rẹ̀ lọ láti lọ mọ lò fún ẹlòmíràn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ ìyanu rẹ tí ọ̀tún mú mi bọ́ ní òwúrọ̀ yìí láti lè mọ tayọ Láti lè mọ ṣe rere, láti lè mọ gbinlẹ̀ nínú rere ṣe nígbà gbogbo. Àgbà ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyàtọ̀ fún orúkọ rẹ, mo sọ wípé o ṣe èyí fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ rẹ, ọ̀rọ̀ ìyanu rẹ tí ó tuntun mú mi bọ́ ní òwúrọ̀ yìí, àìrí nídàáyé tí ó tún fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ nídàáyé, àì láti lè jára agbára nínú ìrọ̀jà tí wá lọ, àì láti lè mọ nítẹ̀síwájú rẹ nínú ìrọ̀jà tí wá lọ, láti lè mọ gbilẹ̀ nínú oore ṣe nígbà gbogbo tí wá lọ, láti lè mọ tayọ, láti lè mọ lékè, láti jẹni tẹ́nikẹ́ni rẹ dárú àbí dílọ àbí dílọ àbí yọ lẹ́nu mọ́, àìní nínú ọjọ́ náà ṣe rere. Olúwa, ògo ni forúkọ rẹ. Bàbá, mo mọ̀ lórí, mo sọ wípé o ṣe. Ayé, mo mọ̀ lórí, mo sọ wípé o ṣe. Atóbijọ́, mo mọ̀ lórí, mo sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, mo yàn lógo. Àìní gbogbo ọ̀nà mo fọpẹ́ yàtọ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n fi di ọwọ́ ọ̀tún mi mú láti mọ fà mí lọ́wọ́ sókè nígbà gbogbo, láti mọ gbé mi lórí sókè nígbà gbogbo, láti mọ dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga o. Èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni, èyí tí wọ́n fi di ọwọ́ ọ̀tún mi mú, àì láti mọ gbé mi lórí sókè nígbà gbogbo, àì láti mọ fà mí sókè nígbà gbogbo, àì láti mọ mú mi ta, láti mọ mú mi rógòlò ní gbogbo ọ̀nà, láti mú kí ayé mi kó mọ fọ̀hún nínú ògo, nínú ọlá, nínú orere gbogbo ṣe gbogbo, láti mọ mú kí orere gbogbo kó mọ rọrùn fún mi láti mọ ṣe. Olúwa o ṣé, alágbára o ṣé, atóbijọ́ o ṣé. Mo mọ̀ lóore Olúwa Ọlọ́run, mo ṣe dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́, o ṣé Ọlọ́run àjùlọ. Ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ. Ayé rẹ bàbá ṣọ o ṣe, gba ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba àní títí èmi ò mọ yìí tí mo ń gbórúkọ rẹ ga. O ṣé ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, fún ògo tuntun mìíràn tó tún mú wọnú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ wọ̀nyí tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún àní àwọn àṣírí ìjìnlẹ̀ mìíràn tó tún fi hàn mí nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tó jẹ́ pé ayé mi ò tún wà bákan náà mọ́, bí kò ṣe wípé kí ni ìtẹ̀síwájú rere ó bẹ̀rẹ̀ sí dé bá ayé mi tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé o, àní fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún gbogbo àwọn iṣẹ́ ìgbàlà rere tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí, àní fún gbogbo àwọn iṣẹ́ àṣepé àìrere tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí, fún àwọn ògo tuntun mìíràn tó dára jùlọ tí wọ́n tún mú wọnú ayé mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí, àní fún gbogbo àwọn tó ń jẹ́ ìṣùgbọ́n àbí ìjà ayé mi tí wọ́n tún já padà pátá, tó tún já dànù pátá nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí, àní fún gbogbo àwọn ẹ̀tọ́ mi tó wà káàkiri lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, èyí tí Ọlọ́run gbà fún mi pápátá fún mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára, àní tí wọ́n gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́, àní tí wọ́n ń lọ ẹ̀yẹ́ ẹ̀tọ́ mi lọ, àní ní ẹ̀tọ́ wọn pé àní àwọn ní ìjẹ́ pé wọ́n kọlù wọ́n sígbà fún mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ. Bàbá, mo sọ wípé ṣé, ògo ni fún orúkọ rẹ. Mo yàn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, nítorí pé ayé mi ò tún wà lójú kan náà mọ́, ayé mi ò tún wà bákan, ṣùgbọ́n ìtẹ̀síwájú rere èyí tó lógo, tó tayọ, tó gbòòrò jùlọ, tó gbilẹ̀ jùlọ, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ní ayé mi. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Ayé rẹ Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, èmi mọ̀ bẹ́ẹ̀ ọmọ ṣé o, títí èmi ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ ká. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mò ń béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Gbọ́, mọ̀mọ́ tẹnu mọ́ kínní gbogbo gbà. Èyí tó fi mú tí Jésù sọ pé ẹni rere kan kò sí. Mọ́ wádìí àti sàrà àwáwí kankan níwájú Ọlọ́run. Mọ́ wádìí àti sàrà kankan. Ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì fún ni pé àní mọ́ra rẹ lẹ́lẹ́ṣẹ̀. Ó ní gbogbo ènìyàn ló ti ṣẹ̀, ló ti kùnà ògo Ọlọ́run. Wọ́n fi ìyókù lẹ̀, dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní tẹ́nìkan bá sọ pé òun ìṣẹ̀lẹ̀ṣẹ̀, ìmú Ọlọ́run lékè, ìmú Ọlọ́run ló ní irọ́. Ẹni tó bá sì ti mú Ọlọ́run lékè, tí mú Ọlọ́run, òun gangan ló lórí àwọn ẹlẹ́ṣẹ̀. Ó sì sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́ ni, a sì ti fi díẹ̀ múlẹ̀ pé gbogbo ọ̀rọ̀ òdì ló ní ìdáríjì, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́ kò ní ìdáríjì. So mọ́ ṣàwáwí kankan, àní mọ́ra rẹ lẹ́lẹ́ṣẹ̀. Gbàgbé lórí wípé jẹ́jẹ́ mi mọ̀ ń lọ, èmi ò tọ́ yàn, èmi ò ṣe kíni. Gbàgbé lórí gbogbo léyìn níwájú Ọlọ́run o. Mọ́ra rẹ ní ẹlẹ́ṣẹ̀, ríra rẹ bí ẹni tí yóò pè pátápátá rárá tọ̀. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú ni mo béèrè fún. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kò sí fún mi ju pé àná ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Ọba, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ ṣe. Ohun kan ṣoṣo tí mo fẹ́ kó ṣe náà ni pé àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Onírúurú ọ̀nà yòówù kọ́ mi kó ti gbà ṣe, àníṣe ti ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, bàbá. Àánú ni mo béèrè fún, ẹlẹ́dàá. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́. Ó yá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe àṣírí àṣírí kọjá mi jì mí o, Olúwa, sọ mi di mímọ́. Àánú rẹ ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi ṣe. Ó yá, dáríjì mi, sọ mi di mímọ́. Dáríjì mi, sọ mi di mímọ́. Dáríjì mi, sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi ni, ó yá, sọ mi di mímọ́ ṣe. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣe mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ìṣeunfẹ́ àti àánú rẹ tó wà tó dúró títí láéláé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń sa àwọn àkọsílẹ̀ bí búburú àdára ta kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀yà pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, Ọlọ́run, fi pa gbogbo ẹ̀ rẹ́. Kí ni gbogbo àní àwọn nǹkan tí ń bẹ nínú ayé mi tí inú Ọlọ́run àlọ́ dùn sí, tí kò fògo fún Ọlọ́run alààyè? Ìfẹ́ mèyí tí ń ṣe nínú ọ̀rọ̀, nínú wà, nínú èrò, nínú rìn, lórí ìjókòó tí mò ń jókòó, lórí ẹ̀ ẹ̀ bí lórí oorun tí mò ń sùn ni, gbogbo tí wọ́n bá ti wà nínú ayé mi tí ò fògo fún ẹ, tí wọ́n Ọlọ́run sí, mo fẹ́ mo kọ̀. Olúwa tí gbogbo ìfẹ́ ẹ̀jẹ̀ Jésù kò yà parí ọmọkùnrin mi, rú wọn dànù, kò sì sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́, kò sọ mí di mímọ́ pátá. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ Sátánì àríkèrèkè àwọn ẹni bí ẹni búburú nínú ayé mi, èyí yóò kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù sọ̀sán kan fi palẹ̀ wọn mọ́ kó nínú ayé mi, rú wọn dànù, dáná sun wọn, kó rú wọn rún ọkọ̀ kó gbọ́dọ̀ ní pàtàkì nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀sán kan fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Òmíràn tó tún wá dàbí rẹ̀, Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù sọ̀sán Káfárì ni mo béèrè fún o, ó yá, fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi òkèèrè dé lágbàáyé. Ẹ̀yà ẹ̀jẹ̀ Jésù sọ̀sán Káfárì, ẹ̀yà mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sọ̀sán Káfárì mo dá mi láre. Òmíràn tó fi dé lórí òun náà ni wípé kí ni? Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ rẹ àti àtìlẹ́yìn rẹ àti ìgbéga rẹ àti tènìyàn gbogbo ayérayé o, nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, yá jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá ẹ̀ nínú àìtórí ìṣeun àtàánú rẹ̀ tó wà tó dúró títí láíláí ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún. Ẹ̀yà fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, àyè fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àyè kí ni gbogbo ń tà kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, èyí ò kò wù kọ jẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ẹ̀yà fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀yà pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá. Gbogbo ń tà kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, èyí ò kò wù kọ jẹ́, yòókù rẹ̀ yòókù kọ àbí yòókù akọ̀ṣe, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún o, ẹ̀yà fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún o, ẹ̀yà pa gbogbo ẹ̀ rẹ́ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó kọ́ yà pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá. Ayérayé bàbá, nítorí ìṣe ìfàtànú rẹ̀ tó wà tó dúró tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àníwájú ayé mi, rí ìjà ayé mi sẹ́. Kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tí kò fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tó wà ní ayé mi tún Ọlọ́run àdùn sí? Èmi ò fẹ́ mà ohun yòówù kó wù kó jẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi palẹ̀ gbogbo ọmọ kò ní ayé mi, rú wọn dànù dáná sun wọn, jó wọn teruteru. Ọyá, àní sọ mi di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ. Ọ̀kọ̀ọ̀kan nínú òtún gbọdọ̀ ráì ní ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí gbogbo tí ń ṣiṣẹ́ Sátánì àtàríkà àtàwọn kan ní kọ̀ọ̀kan ní ayé mi sẹ́, àní ẹ̀jẹ̀ Jésù tó fi palẹ̀ gbogbo wọn mọ́, rú wọn dànù, dáná sun wọn, ọ̀kọ̀ọ̀kan òtún gbọdọ̀ ní pàtàkì ayé mọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àjẹ́ Jésù fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Bàbá, àní nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, ebi ó kò kiri dé lágbàáyé, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni ọ̀yà mo fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo dá mi láre. Ní orúkọ Jésù Kristi tí mo gbàdúrà, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà. Ọlọ́run ayé, nítorí ìṣèfẹ́ àtànú àtànúfẹ́ àti ọwà tó dó ti sẹ́lẹ̀, ẹ̀jẹ̀ Jésù kan fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo yá mi. Ojú rere rẹ, àánú rẹ, ìrànlọ́wọ́ rẹ, àtìlẹ́yìn rẹ, oore ọ̀fẹ́ rẹ àti tènìyàn gbogbo, ní orúkọ Jésù, kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí. Ẹ̀yà kí n mọ rí gbà báyìí. Ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí. Ẹ̀yà kí n mọ rí gbà báyìí. Ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí. Àti kí n mọ rí gbà báyìí ní orúkọ Jésù. Ẹ̀yà kí n mọ rí gbà, kí n bẹ̀rẹ̀ rí gbà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá, yà gbé wọ̀ mí lójijì, èyí tí èmi yóò fi wọn fi ìgboyà àti ìtara gbégbèsè nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lórí gbogbo tí ń ṣe àwọn ìran tí ọba fi hàn mí, lórí gbogbo àwọn nǹkan tí ọba bá mi sọ.
Tí èmi ò ní lè dára dúró rárá tọ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti máa gbé ìgbésẹ̀ lọ́gán bó ti tó àti bó ti yẹ nípa àwọn nǹkan gbogbo tí ó bá bá mi sọ àbí tí ó bá fi hàn mí. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbówó mi lódìdí. Ayé rẹ yọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti ọ̀yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ sẹ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nígbà yẹn tuntun àti wà lọ àyìn láti mọ gbégbèsè lọ́gán nígbà gbogbo lọ́jọ́ gbogbo lórí gbogbo tí ọba bá mi sọ̀rọ̀ lé lórí, àyìn lórí gbogbo tí ọba fi hàn mí sẹ́. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àti agbára gbé wọ̀ mí, àyìn tí mo fi lọ gbégbèsè lọ́gán, àní bó ti tó àti bó ti náà tó pàfògo fún ọlọ́wà rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo lórí gbogbo tí ọba bá mi sọ, àyìn lórí gbogbo tí ọba fi hàn mí sẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi máa gbé gbèsè lọ́gán tí kì yóò sọ ohun kan ohun kan àyìn tí ó lè mọ ṣe ìdíwọ́ àbí dènà àbí ìdádúró àbí ìtakò fún mi sẹ́yìn láti máa gbé gbèsè lọ́gán lórí ohun gbogbo tí Ọlọ́run bàbá mi tó lórí gbogbo tí ó bá fi hàn mí. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí ẹ̀mí àti agbára mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, inú ìfẹ́ rẹ, inú àṣẹ rẹ, inú ìlànà rẹ, nínú ìtọ́ni rẹ lèmi ò ti mọ̀ ṣun gbogbo láì sí ìfẹ́ tara àbí èrò tara àbí èrò títí ènìyàn. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èmi bẹ̀rẹ̀ fún àkọ̀tun iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti ọkọ̀ ya gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àrí ní ọ̀tún ju àti wọn kí túbọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ayé mi. Ohun gbogbo tí mo ṣe, àní kọ́ mo jẹ́ nípa ìfẹ́ àti àṣà àti ìlànà rẹ̀, àyè tí mo fi mọ ṣe gbogbo pátá nípa ìdarí àti ọ̀nà àtikọ́ni rẹ̀, àyè láì sí ìfẹ́ tara àbí ìfẹ́ ti ènìyàn àbí èrò tara àbí èrò ti ènìyàn. Bàbá, ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbóhùn mi lójijì. Àyè náà ẹ̀mí àtàgbára ni mo bèrè fún agbóhùn mi lójijì, èyí jẹ́ pé gbogbo ọkọ̀ tí wọ́n máa ṣe, àyè gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa gbé, àyè gbogbo ìrìn tí wọ́n máa rìn, àyè gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ìtọ́nà, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, àyè gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, mi ó ti mọ ṣe gbogbo. Èmi ò ní mọ ṣe ohunkóhun kan nípa ti fẹ́ tara àbí èrò tara àbí ìmọ̀ tara àbí tí ènìyàn. Bàbá, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbóhùn mi sẹ́. Ya kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, àyè láti mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí àrẹ, gẹ́gẹ́ bí ìtọ́ rẹ̀, àyè nínú ìtọ́, nínú ọkọ, nínú ìfẹ́ rẹ̀ sẹ́, àyè láì sí ìfẹ́ tàbí èrò tàbí èrò tènìyàn, láti mọ wò, láti mọ ọ̀rọ̀, láti mọ sọ, àyè nípa gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ̀, àyè láì sí ìfẹ́ tàbí bàbá, àyè láti mọ lè dá ohunkóhun kan ṣe lẹ́yìn rẹ̀ sẹ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ rẹ̀, èyí tí mò ń gbọ́ lójoojúmọ́, yóò fi mọ ní gbogbo inú ayé mi, tí yóò sì mọ sọ àmọye gba èso rere ní ọ̀nà igba lọ́nà àmọye gba nígbà gbogbo ní ọjọ́ gbogbo inú ayé mi, jẹ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ògo àti tóbi láti wà nínú ayé mi ní rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àìrí gbàgbọ́ ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àṣírí ẹ̀yọ́ ya kọ́ bẹ̀ sí tètè mi sẹ́. Àìní gbogbo ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́ lórí lórí ni ọ̀yà àìkọ́ mọ ní gbogbo rere nínú ayé mi, àìkọ́ sì mọ so èso rere nínú ayé mi sẹ́, èso rere lọ́pọ̀lọpọ̀, àní ní àmọye gbà lọ́dọ̀ yìí gbà àìní gbàgbọ́ nínú ayé mi tọ́ bẹ́ẹ̀ débi wípé àní gbogbo ibikíbi tí mo bá wà, ògo, ọlá, ẹwà, títóbi àti ìwà láàyè rẹ, àní iṣẹ́ àná tó wá gbára rẹ, àní gbogbo ọmọ nínú ayé mi sẹ́, àní ògo tí ò sí dábò tí ò sí gbé pamọ́, àní ọmọ bá nínú ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Ọ̀yà kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún agbó wọ̀ mí lójijì ní gbogbo ọjọ́ ayé mi. Àyè mi kó tó bọ̀ bùyọ, àní fún ògo àti inú rẹ, kó tó bọ̀ kún fún ògo àti láti wá títóbi rẹ sẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Èyí náà mímọ́ àti agbára mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Èyí náà mi mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì láti ọ̀rọ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Ọ̀yà àní sọ́bi tẹ́lẹ̀ agbára nínú rẹ. Ọ̀yà àní wọ́n mọ mú mi búrú àwọn mi pọ̀ sínú ògo rẹ pátá. Àní ọ̀rọ̀ kó tó bọ̀ kó gbélé kó mọ ní gbogbo ayé mi tẹ̀síwájú lọ láti mọ sọ èso rẹ àmọ́ iye gbà lọ́nà gbà kan lọ, àní láti mọ mú káyọ̀ kó tó mọ buyọ fún ògo àti inú ògo rẹ ní gbogbo yà mí kí mi mọ tinú ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀. Olúwa á túbọ̀ sọ mí di àpáta Ìdìgbòlù àti iná àrá jóni nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ lọ̀lúlú àti láti mọ jó orun tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékèrè, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àwọn ìka ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti òye, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ àpáta ìdìgbò nínú òjijì àti wá lọ, àní náà àti arájú nínú ọjọ́ àti wá lọ. Olúwa, láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, àní láti mọ ojú òru tẹ́rù tẹ́rù gbogbo tí ṣe Sátánì àtàrí kérékèrè, gbogbo tí ṣe ìjọba òkú àwọn kàní ẹni wíwá gbogbo, àní láti mọ kọlù, láti mọ lọ̀wọ́ lólò, àní àti àwọn àti gbogbo agbára wọn, àti àwọn àti gbogbo ìjọba wọn, àti àwọn àti gbogbo ìgbìmọ̀ wọn, àti gbogbo tí ń ṣe òrìṣà àti pẹpẹ wọn ṣe. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àìní lọ tí wọ́n sọ mi di àpáta àdìgbò nínú ẹ̀ pàpàtà, èyí tí ń kọlù tí ń lọ lólò, láti wọ́n sọ mi di iná àti ara àjò nínú pàpàtà nínú rẹ̀ pàpàtà, èyí tí ń jó ohun tẹ́rù tẹ́rù, àìní láti mọ kọlù, láti mọ lọ lólò, àìní láti mọ jó ohun tẹ́rù tẹ́rù gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àti àti gbogbo agbára wọn, àti gbogbo àwọn oníbẹ̀ wọn kà yẹn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Jésù àti wọlé ẹgbẹ́ kún mi fún ẹ̀mí àti agbára nínú rẹ̀. Akọ́ mi sí àpáta àti gbòòrò àti ní àti olùkọ́ nínú rẹ̀ ju àti wọn lọ nípa agbára tí kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ya, ìwọ ní ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, tó bẹ́ẹ̀ débi wípé gbogbo ibikíbi tí wọ́n ti gbé kóra jọpọ̀ níbi nípa ti tèmi sẹ́, ikú, iná àti àrá ọ̀tá òun yóò mọ̀ tún wọn ká. Gbogbo ibi tí wọ́n ti gbé gbégbèsè kí gbèsè bí nípa tèmi, àní wọ́n orí ara wọn náà wọ́n fi rú, torí pé ọ̀rọ̀ rẹ ni wípé wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmì obi ọtí wájú dùn, wọ́n sì jẹrẹ ara wọn ní àjẹrun. Àwọn tí wọ́n bá sì gbẹ́ kótó ni wọ́n jì sí kótó, àwọn tí wọ́n bá da wọn sílẹ̀, àní wọ́n tẹsẹ̀ wọn bọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yà àìnínú rẹ gbọ́ sọ́dọ̀ di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi, èyí tó pé wọ́n lọ́lọ́run ẹ̀rù, ọba ẹ̀rù tí gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì, ọba jìnnìjìnnì tí gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Èyí mo ṣe kí òun iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti lè di ẹ̀rù ńlá nínú ẹ̀ pápátá àti jìnnìjìnnì nínú ẹ̀ pápátá, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Ó yá gbé wọ̀ mí lójijì, ó yá gbé wọ̀ mí lójijì, ó yá gbé wọ̀ mí lójijì. Àní nígbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ Jésù, àmọ́ gbé wọ̀ mí ní ọ̀tún, nígbà gbogbo ní ọ̀tún, ní ọ̀tún, nígbà gbogbo ní ọdún lójijì rẹ̀. Olúwa, àní bí kíbi tí a ti ń kó àjọpọ̀ nípa mi níbi ní búburú, ikú, iná àtẹ̀rẹ̀ yakọ́ bẹ̀ sí tún wọn ká. Àìkú mo mú ẹ̀já wọn ní àmì obìnrin tí wọ́n ti tó pé ọ̀rọ̀ rẹ ni wọ́n ti fi di rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Àní bí kíbi tí a ti ń gbé gbèsè kí gbèsè bí mi, àìkú mo wó ara wọn rú ètò pé ọ̀rọ̀ rẹ ni. Àìkú ẹni tó bá gbé kòtò ní ojú, ẹni tó bá yà wọn sẹ́yìn tó ti ra wọn bọ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di ẹ̀rù láti jìnjà nínú rẹ. Ìjọba pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìrè mi tí kò ní tí èlé mọ ọ̀rọ̀ bí sí àbí títẹ̀ máa gbógun tàbí yọlẹ́nu àbí náírà àbí dènà tí Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, ń kún fún agbára rẹ. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn mi lójijì. Èyí náà mi mímọ́ àti agbára mo bèrè fún Olúwa gbóhùn mi lójijì. Èyí náà mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún bàbá gbóhùn mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ògo mi, ire ayé mi, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìfẹ́ mẹ́ta ló wà ní káwé ta lẹni náà ti ń lò. Mo fẹ́ gbà padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀. Gbogbo tí ń ṣe tọ́ mi kó di gbígbà fún padà yìí. Gbogbo tí ń ṣẹlẹ̀ mi kó di gbígbà fún padà yìí. Àní gbogbo ẹni yòówù kó lè wà ní kàwé àbí tí ń ṣàkóso rẹ̀, àní kó di àtẹ̀pàtẹ àtẹ̀gbẹ́ báyìí. Àní kí gbogbo ẹ̀tọ́ mi kì í sì gbàgbé padà láì kò síbi kankan. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ajagun ṣẹ́gun, Olúwa ti gbà ní lágbàtà. Àní mo béèrè fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìwọ tó dá ìkọlọ sí òní padà, àní mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láti òyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ògo mi, eré ayé mi, gbéga mi, àṣeyọrí mi, ṣeré mi sẹ́ òun wà ní mo ṣetán láti gba ìwọ padà báyìí. Ẹnì yóò kó nǹkan wà ní káwọ́ rẹ̀. Àní mo ṣe wà agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Iná mímọ́ àti agbára ni mo béèrè fún agbóhùn lódìdí. Àní Láti kọlù, àní láti tẹni ẹ pa, àní láti sọ di ẹdùn kó, àní láti gba gbogbo tí ṣe tó gbàdá gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára sọ̀kọ̀ yà gbé wọ̀ mí lódìdí. Àní iná ẹ̀mí àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Àní tí gbogbo agbára yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní àkókò rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní mo kọ́ rẹ̀ ní tí ń gbẹ́ tẹ́sán bẹ̀rẹ̀ rẹ̀ àpẹẹrẹ ti gbà báyìí ńlá kí n bẹ̀ sí gbogbo ẹ̀ tó gbà báyìí. Àní mo di gbé wà fún báyìí. Àní mo ká ní kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Gbogbo àìtọ́ mi akọ́ bẹ̀ sí di gbà fún báyìí. Àní gbogbo ẹ̀tọ́ kọ́ bẹ̀ sí gbà fún báyìí, kọ́ bẹ̀ sí di gbà fún báyìí lọ́wọ́ nǹkan yòókù. Àní gbogbo ẹ̀tọ́ kọ́ bẹ̀ sí di gbà padà fún báyìí. Ńlá kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ, kún fún ẹ̀mí mímọ́, oya kún fún agbára rẹ, kún fún ẹ̀mí mímọ́, oya kún fún agbára rẹ sẹ. Àní gbogbo tí ṣe tọ́ mi, àní kò di gbé wà fún báyìí nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ sẹ. Àní kí wọ́n tí ṣe tọ́ mi kò di gbà fún bàbá pátápátá lọ́wọ́ ni yóò kó wà níbi yóò kó wà. Àní kò di gbà fún pátápátá nípa agbára àti àṣẹ rẹ àti àtìlẹ́yìn rẹ sẹ. Oya kún fún ẹ̀mí mímọ́, oya kún fún agbára rẹ sẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó ní àìnító, ní àìníṣẹ́kù, ní àìní àkùn àṣìlẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín rẹ̀ padà, kò sí ohun tó kọ̀ kó ju pé kó máa kórè ayọ̀. Ara àwọn kórè ayọ̀ náà ni wípé kí ni? Kó máa ralẹ̀, kó máa kọ́lé, kó máa ra mọ́tò, kó máa gbóore ṣe gbogbo rere tó wù mí lọ́kàn, kó bẹ̀ sí di rọrùn fún mi láti máa ṣe. Ara àwọn kórè ayọ̀ náà ni wípé kí ni? Lẹ́yìn ìgbà tí mo ti gba gbogbo ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi padà tán, kí n jẹ́ ẹni tó ń fa àwọn mìíràn lọ́wọ́ sókè, kí n jẹ́ ẹni tó mú ayọ̀ kún ayé àwọn mìíràn, kí n jẹ́ ẹni tó ṣe kí ni, tó mú àwọn mìíràn náà yí padà sọ́dọ̀ Ọlọ́run láti mọ̀ pé kí ni, lẹ́yìn Ọlọ́run kò sí ẹlòmíràn tó yẹ láti mọ̀ yìí. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà, ẹnì kọ̀ọ̀kan wa, ara àwọn ìkórè ayọ̀ wa lélẹ́yìí. Ètò wa jẹ́ bàbá rẹ̀ tó jẹ́ ìkórè ayọ̀ ńlá tó ga jùlọ, òun náà ni pé ní ìkẹyìn kí ẹnì kọ̀ọ̀kan wa ká jẹ́ ẹni tí yóò dé iwájú Baba God, níwájú Jésù Kristi, tí ó sì mọ̀ gbọ́, tí a sì mọ̀ pàdé rẹ̀ pẹ̀lú orin ayọ̀ ńlá, orin mímọ́, orin ògo wípé káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀ èyí tí a ti pèsè sílẹ̀ fún ọ. Ìkórè ayọ̀ ńlá tó ga jùlọ ni èyí tí àwa jọ darapọ̀ mọ́ àwọn títí ọ̀run láti máa kọrin mímọ́, orin ògo sí Ọlọ́run láì sinmi àti láṣàrẹ̀ ní ọ̀sán, ibi tí kò ti gbé sí ìyà, iṣẹ́, ìdààmú àti ìnira àti wàhálà, ibi tí kò ti gbé sí àmọ́lé ń bá ní kíníkan nìkan yẹn mi jẹ́ ń bẹ̀ mọ́. Ìkórè ayọ̀ tó ga jùlọ ni. So káwọ́ méjèèjì sókè, borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìsàn láìṣẹ́ kò ní àìní àkùnrin àṣẹ tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti tóbi rẹ àti gbogbo tí ń ṣe oore ayọ̀, ẹ̀bùn pípé, ẹ̀bùn rere látòkè wá. Olúwa, kún fún ẹ̀mí àtàgbà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí láìsí mẹ́tì láṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Ayé ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Àìní júdà tẹ̀yìn wá látàkùrọ̀ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àìní tó dẹ́sẹ̀ náà ní ọkùnrin àṣìlẹ̀ ní tó bẹ̀ tí àyè kùnrin sílẹ̀ ti gbà. Ìkórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ gbogbo tí ń ṣe ẹ̀bùn rere, ẹ̀bùn pípé, ìbùkún, ọlá, ìtẹ̀wà tó gbà àti gbé àti ṣe oríire oríire gbogbo. Olúwa, àní kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbà kí bẹ̀rẹ̀ sí kó àwọn kórè ayọ̀ ní orúkọ Jésù Kristi. Ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà àyè kí bẹ̀rẹ̀ sí tó ń kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àyè kí bẹ̀rẹ̀ sí ní kó àní ní àìdí tó dẹ̀ sí ọ̀nà ìkọ̀sẹ̀ tó bẹ̀ jẹ́ pé àyè kò ní sílẹ̀ ìgbà débi pé àmọ́yé gbà àwọn ènìyàn lọ́nà gbà àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jáfa nínú rẹ̀, èyí tí ayé wọn sì mọ̀ yí padà sí Ọlọ́run àti gbogbo ògo sì mọ̀ jẹ́ tirẹ̀ nínú ayé rẹ̀ kọ̀ọ̀kan wọn. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó ní gbogbo ọ̀nà. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó tí gbogbo àti òfin. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára. Àní ìkórè ayọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀bẹ̀rẹ̀ tí ń pè ojú rere àti ọ̀nà rere rẹ ni mò ń béèrè fún, àti ti ènìyàn gbogbo, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Nítorí pé láì ṣe rẹ̀ mi kò lè ṣe nǹkan kan, mi kò já mọ́ kankan. Olúwa, ojú rere rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo Tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run, yá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà báyìí láti àkókò yìí lọ, kí ìgbéga ọ̀tun rere àní àṣírò rere gbogbo ìrẹ́rìn gbogbo akọ́bẹ̀sí wá sí mo ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ojú rere rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo pátápátá, àní ìrànlọ́wọ́ rẹ tó ga tí ó lẹ́gbẹ́ tó lójú wọn ni àti tẹ̀lé gbogbo, ní orúkọ Jésù, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí bá. Àní ti gbogbo agbára ni tó fi jọ́ Ọlọ́run ni, àní ti gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo tó fi jọ́ Ọlọ́run, àní jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn bàbá yìí. Ìtọ́ pé láìsí rẹ, àní èmi kò jámọ́ kankan, láìsí rẹ kò sí tèmi lè ṣe, àní èmi kò ní ẹnì kankan bí kò ṣe wọ nìkan ṣoṣo. Bàbá, ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi, ìtọ́ pé wọ́n ní bàbá rere tí kì í fọ̀rọ̀ àwọn ọmọ ṣe, tí kì í fọ àwọn ọmọ rẹ̀ níran, ní orúkọ Jésù Kristi, àní ojú rere rẹ àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo látàkùn rẹ àjùtà síwájú, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbà. Àní ló gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, àní ló gbogbo ọ̀nà tó fi ń jọ́ Ọlọ́run ni, àní ló ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run tó fi gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ìtọ́ pé mímọ́ ni ní olótùtù àtòdodo ni ọba báyìí ní mo ké o tó kọ́ ọ̀rọ̀ ni pé kémi kí n ké, àní ìwọ yóò sì gbọ́ tèmi, kémi kí n bẹ̀rẹ̀, ìwọ yóò sì dá mi lóhùn, ìwọ yóò sì fi gbogbo tọkọ mi fẹ́ fún mi. Ìjẹ́ mo ké o ní òwúrọ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ojú rere rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo pápátá, àní láti mọ sọ bí di ògo, àní láti mọ tún ògbọ́n ògo nọ́nà bọ́nà nígbègà bọ́nà ògo rúkú bókun nípò bọ́nà òkun, àní láti mọ gbogbo rẹ ní má ṣe láti mọ gbogbo rẹ tọkọ mi fẹ́ kọ́ mọ̀ tẹ̀mí lọ́wọ́ ni, àní ní àìsàn àìsàn kúndà ní àkọsọ Olúwa, àìjẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí lórúkọ Jésù, kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, àní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ló gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni ọ̀yá fi bá mi ṣe kí n bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ojú rẹ̀ àtànú àti ìrànlọ́wọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ń tẹnumọ́ kinní kan nígbà gbogbo, má jẹ́ kí n bọ ọjà bí n tiẹ̀ rí ọ. Mo ní àdúrà tí a bá ti ń gbà, tó bá ti rí wípé kò wúlò fún ọ, mọ́ sọ pé ọgbà mọ́ gbà lórúkọ ti tèmi. Sunday Ọládélé lórúkọ tèmi, so mọ́ gbà lórúkọ mi, mọ́ gbà fèmí. Tí ó bá ti wúlò fún ọ, mọ́ gbà fèmí. Tó bá dára fún mi, mò ń sọ fún ọ lójoojúmọ́ wípé èmi ò tọ́jú rẹ. Àì tí ògo bá búyọ, kódà gan ògo tiẹ̀ gan tó bá nílò rẹ̀, èyí tó fi filẹ̀ fún Sátánì àtàwọn ìjọba òkùnkùn kò fèmí kí mọ́ bọ́ lò. Ó di wípé ìjọ tó bá ní o ṣe tán tó fẹ́ gbà nǹkan rẹ, kò ní sí ìjàmbẹ́. Kìíní kan ní pé mọ́ jẹ́ pé ìjọ yẹn gangan ni ó kú ọ̀la àbọ̀ ọ̀túnla ní kó tó wá sọ fún mi. Ṣùgbọ́n nǹkan tí mẹ́mẹ́ pé tí wọ́n bá dá padà fún èyí tí mo ti lò, mọ́ ń béèrè lọ́wọ́ mi o, nítorí pé tó lè dájà lẹ́ nìyẹn. Ṣùgbọ́n ibi tí wọ́n bá lò dé, màá dá padà fún ọ. So àdúrà tí a bá ti ń gbà, èyí tí ó bá ti rí wípé kò wúlò fún ọ, mọ́ gbà ní orúkọ ti tèmi, ó wúlò fèmí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo àwọn ọ̀run ṣe rere, ògo àti ìbùkún mi, gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ṣírí àti ògo àti ìbùkún mi, gbogbo tó fi jẹ́, gbogbo agbára tó fi jẹ́, yà fi ṣí wọn sílẹ̀ fún mi. Gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run ni, yà fi ṣí gbogbo tí ń ṣe àwọn ọ̀run àti gbogbo àwọn ilẹ̀kùn ògo, ìgbéga, ṣe rere mi fún mi. Ọwọ́ ẹnikẹ́ni tí àwọn ẹ̀tọ́ àti ògo àti ìpín mi wà, ó yá bẹ̀rẹ̀ sí ní gbà fún báyìí pẹ̀lú agbára tó fi jẹ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run, tí gbogbo àṣẹ tó fi ń jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà gbogbo tí ń ṣe ọ̀run ògo, ìgbéga àti ṣe rere mi, àní gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ìgbéga àti ṣe rere mi ṣe, ọ̀yà gbogbo tó fi jẹ́, ọ̀yà fi ṣí wọn sílẹ̀ fún mi, ọ̀yà ṣí wọn sílẹ̀ fún báyìí, ọ̀yà ṣí gbogbo wọn sílẹ̀ fún báyìí, ọ̀yà ṣí gbogbo wọn sílẹ̀ fún báyìí, ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ohun rere gbogbo àyè gbogbo ọ̀yà kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní gbogbo ẹnikẹ́ni lè wúkọ́ wùkọ́ jẹ́, àní tí ẹ̀tọ́ mi, ògo mi àbí pé mi bẹ̀ ní kàwọ́ rẹ ni, ọ̀yà àní bẹ̀rẹ̀ sí gbàgbọ́ rẹ̀ fún báyìí, ń bẹ̀rẹ̀ sí gbàgbọ́ rẹ̀ fún báyìí, ọ̀yà bẹ̀rẹ̀ sí gbà padà fún báyìí, ń bẹ̀rẹ̀ sí gbà kúrò rẹ̀ fún báyìí, ọ̀yà bẹ̀rẹ̀ sí gbà lọ́wọ́ rẹ̀ kúrò fún báyìí, ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run tó fi gbé ọ̀rọ̀ rẹ̀ àti gbogbo orúkọ rẹ̀ nù, ìgbogbo tó fi ń jẹ́ Ọlọ́run tẹ́lẹ̀ kẹ́nu lè rí ìdí rẹ̀ ni mo ṣe kẹ́ ó ní orúkọ Jésù Kristi. Létí pé wọ́n á pè kí n kẹ́ ìwọ ó sì gbọ́ tèmi, kẹ́bi kébèrè ìwọ ó sì fi mi. Ọ̀yá àrí gbogbo tí ń sọ ọ̀run ògo, ìgbéga àti ilẹ̀kùn ògo, ìgbéga àṣírí mi pátá, ọ̀yá àní ṣí wọn sílẹ̀ fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní ṣí wọn sílẹ̀ fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Gbogbo ẹnikẹ́ni tí ẹ̀tọ́ mi, ògo mi pé mi bẹ lọ́wọ́ rẹ̀, ọ̀yá àní lo gbogbo agbára tó fi jẹ́ gbogbo tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ni, ọ̀yá gba gbogbo padà fún pátá, ọ̀yá gba gbogbo padà fún pátá, ọ̀yá gba gbogbo fún pátá. Àìní ti kọ́kọ́ yọ ìrọ̀rùn ayàtọ̀ ìrìn gbogbo ọbẹ̀ sí bá sì mú ṣe tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní àṣeyọrí rẹ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ fún mi báyìí láti àkókò yìí lọ, gbogbo tí ìṣe rẹ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí àwọn òun rere gbogbo tí àkọ́kọ́ rẹ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tómi lọ́yẹ̀ mú ni àkàndá ní ṣe, àní ilẹ̀ kó rere gbogbo àti ọ̀run ṣe rere gbogbo, ọ̀yà àní wá ṣí fún mi àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo àwọn tí ògo àti ẹ̀tọ́ mi pín bẹ̀rẹ̀, ọ̀yà gbà padà fún mi, wọn kọ́ra Olúwa kọlù wọn kọ́ gbàgbọ́ padà fún padà ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní kí ibẹ̀ sí di ológun àgbáyé, àní kí ibẹ̀ sí sọ̀rọ̀, kí ibẹ̀ sí pàṣẹ ní ògo ẹ̀yìn pátápátá nípa gbàdá àṣẹ rẹ̀ ní ògo tó ga, kí ibẹ̀ sí fún, kí ibẹ̀ sí rìnrìn, kí ibẹ̀ sí gbogbo ní ògo ìtò pé àní gbogbo agbára tirẹ̀ ní ṣe, yà lo gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, lo gbogbo ọ̀nà tó fi jẹ́.
Ọlọ́run ni, àní gbogbo àṣẹ tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá, àní lò ó sẹ̀. Ọ̀yá, àní gbà gbogbo tí ẹ̀gbọ́n mi ìpínlẹ̀ gbogbo mi fún mi sẹ̀. Ọ̀yá, sí gbogbo tí ń ṣe ògo àti gbé àtọ́rọ́gbò ṣe fún mi sẹ̀ fún mi. Ọ̀yá, gbogbo ìgbà tí mi yà kó wọn lé mi lọ́wọ́. Ọ̀yá, kó wọn lé mi lọ́wọ́. Àyìn ìgò oríire kò tó gbọ́dọ̀ ní fún mi láti ṣe mọ́. Àní oríire kò tó gbọ́dọ̀ ní fún mi láti ní mọ́. Ìrẹ́lú kò tó gbọ́dọ̀ ní láti mọ́ wá sí mu ṣe mọ́ nítorí ògo àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, pa láṣẹ ni o. Ibi báyìí ó pàṣẹ ni o. Ọmọ aláṣẹ lèmi ṣe, ọmọ Ọlọ́run lèmi ṣe pẹ̀lú. Èyí dálábà mo pa láṣẹ ni. Gbogbo ohun tí Ọlọ́run dá pátápátá, gbogbo ohun tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run rẹ̀ pátápátá, èyí yọ ẹnìkankan sílẹ̀. Ọ̀yá, ẹ bẹ̀ sí kóra yín wá sọ́dọ̀ mi láti mọ kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi lé mi lọ́wọ́. Ohun rere gbogbo tí ọkàn mi gbògbẹ fún láti mọ kó lé mi lọ́wọ́. Èrè ayọ̀ gbogbo tí ayé mi nílò láti mọ kó lé mi lọ́wọ́. Kí gbogbo rere mi kó sì bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe láì múni àkàndá ni. Kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó wà. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run rẹ̀, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ayé mi lò, gbogbo tí ayé mi tí mo nílò, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi, ẹ sì kó wọn lé mi lọ́wọ́ sẹ̀. Kì í sábà wo àṣẹ ni mo pa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá o. Ẹ gbọ́, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, àní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, láì yọ ẹnì kankan sílẹ̀, láì yọ ohunkóhun kan sílẹ̀, àní ní ti gbogbo tí Ọlọ́run dá pátápátá, gbogbo ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run wá láyé. Èmi àní ojúlówó ọmọ Ọlọ́run, àní ọmọ Ọlọ́run, àní aláṣẹ ìtọ́rọ̀ sì ti fi àṣẹ fún, àní láti mọ pàṣẹ gbogbo ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Mo pa láṣẹ ni, mi ò dábàá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ̀kọ́ ọjọ́ gbogbo rere tí ọkàn mi ń gbògbẹ́ fún ni. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ní àyè tó láì ṣe kó láì ní ọkùnrin àṣìlẹ̀. Àní ohun rere gbogbo tí ayé mi nílò ni, àní tí ọkàn mi ń gbògbẹ́ fún ni, àní orúkọ Jésù, mo pa láṣẹ fún yín o. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátá, ohun gbogbo tó ń lọ pátá, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi ní àyè tó láì ṣe kó láì ní ọkùnrin àṣìlẹ̀, láì kọ́ ọyọ kan sẹ́, àní lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo bíkíbi tí ẹ̀tọ́ mi wà, àní gbogbo ohun tí rèmi, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ kọjá lọ síbẹ̀ báyìí, ẹ lọ bẹ sí gbà fún wa padà, ẹ lọ bẹ sí gbà kó wá fún mi, ẹ lọ bẹ sí gbà wá fún mi sẹ́, àní ẹ lọ bẹ sí gbà wá fún mi sẹ́. Ẹni yòókù kọ, àní ẹ kọlu, àní ẹ lọ lúlú, àní kẹsì gbé wá àti gbé wá gbára rẹ̀. Ọ̀yá, ẹ gba gbogbo tí ìṣẹ́tọ́ àti gbé mi, ẹ kún wá fún mi sẹ́ ní orúkọ Jésù. Ẹ gba gbogbo tí ìṣẹ́tọ́ mi fún mi, ẹ gbà fún ẹ kún wá fún mi ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo pa ní àṣẹ ni, mi ò dá lábàá o, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́, gbogbo ohun tí ń ṣiṣẹ́ Ọlọ́run pátápátá, àní gbogbo tọ́lọ́run dá pátápátá ní orúkọ Jésù Kristi. Kí ni àwọn ohun tí ayé mi nílò, àní láti mọ fọ̀ nínú ògo, láti mọ pàṣẹ nínú ògo, láti mọ yẹfa nínú ògo, àní láti mọ ní àṣírí àyè oore pátápátá, láti mọ gbogbo rẹ̀ bá sì mọ ṣe ní orúkọ Jésù Kristi. Ní àní tó dáì ṣe kó dáì ní ọkùnrin láṣẹ ya, àní ẹbẹ̀ sí kó wọn wá fún mi sẹ́ lọ́pọ̀lọpọ̀, àní ẹbẹ̀ sí kó wọn wá fún mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ẹbẹ̀ sí kó wọn wá fún mi lọ́pọ̀lọpọ̀, àní gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, gbogbo ibi tí ìrìn ayé mi wà, gbogbo wọn kẹ́ni yòówù kọ́ wà, àní orúkọ Jésù, ẹ̀yẹ kọjá lọ síbẹ̀ báyìí, ẹ lọ kọlù wọn, ẹ gba gbogbo ẹ̀ fún mi pátápátá ní orúkọ Jésù àpẹẹrẹ kan, ẹ gbogbo ẹ̀ fún mi pátápátá ní orúkọ Jésù àpẹẹrẹ mi lápẹẹrẹ kan, ipa agbára àti aṣọ, àní mo padà ṣe ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti kọ́ nípa tèmi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá lèmi ó mọ̀ rí gbà lójoojúmọ́, àtìlẹ́yìn láti Síónì wá lèmi ó mọ̀ rí gbà lójoojúmọ́. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi dà tó yẹ kó mọ kó ìrànlọ́wọ́ Ọlọ́run àlẹ́ fún mi láti ibi mímọ́ wá fún mi lójoojúmọ́, àtìlẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ láti Síónì wá fún mi lójoojúmọ́, láti mọ gòkè, láti mọ gòkè sí lójoojúmọ́, láti mọ ṣàṣeyọrí oore lójoojúmọ́, láti mọ kórè lójoojúmọ́, láti mọ nítẹ̀síwájú rere lójoojúmọ́. Níbo lẹ wà? Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, mo pàṣẹ yakọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, èyí tí yóò mú kí ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi láì mú ní àti ìdíwọ́ kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi paláṣẹ ni, mi ò dá lábàá o. Ó yá, àní gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àní mo paláṣẹ ní orúkọ Jésù, mi ò dá lábàá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ohun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi tọ̀dọ̀ àbí tí fi tọ̀dọ̀ àfi padà ara wa, àní láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, èyí tó bá ti kọ́ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá lèmi ó mọ̀ rí gbà ní gbogbo gbà ní gbogbo ọjọ́ ayé mi láì mú ni àti ìdíwọ́ kan dání. Àtìlẹ́yìn Ọlọ́run alààyè àní láti Síónì wá lèmi ó mọ̀ rí gbà nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ayé mi láì mú ni àkàndá dání. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé.
Àní àìní tó àìṣẹ́ pàdé àkùnrin àṣìlẹ̀ èmi ọmọ nínú oore lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni oore ayọ̀ gbogbo, àní ìrọ̀rùn ní ọmọdé àti fún mi láti mọ̀ ṣe èrè rẹ̀ gbogbo, ìrọ̀rùn ní ọmọdé àti láti mọ̀ wá sí mo ṣe. Èmi ó sì mọ ní kèmí ọmọ tayọ̀ táyọ̀ ní orúkọ ojoojúmọ́ ni. Ọ̀yá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi dà, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi dà, ẹ̀yin oníròyìn ayọ̀ mi dà, ẹ̀yin alátìlẹyìn mímọ́ mi dà, ní orúkọ Jésù Kristi mo pàṣẹ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí láti mọ jẹ́ mi fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohunkóhun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti mọ jẹ́ mi fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Mo pàṣẹ mi ò dábàá, àní ṣẹlẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jẹ́ mi fún mi. Ètò pé kò tó sí ìdíwọ́ àbídìí àbí ìrẹ́nu kankan mọ́. Ètò pé nípa ti tèmi, ẹnikẹ́ni ò sí láti dá mi lẹ́jọ́ àbí láti dá mi lẹ́bi, láti pè mí àbí láti dì mí lọ́wọ́ mọ́. Ìdí mo ṣe pàṣẹ ní orúkọ ṣe, ẹ̀bẹ̀ sí kàn mí láti mọ jẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi ṣe, àní tẹ́ ti fìdí rẹ̀ múlẹ̀ yìí pé àní ìrànlọ́wọ́ Ọlọ́run wà láti bí ẹni mímọ̀ nípa lójoojúmọ́ àti náà láti mọ mímọ̀ nípa gbogbo, láti mọ ṣeré, láti mọ tẹ, láti mọ nípa àdébẹ̀ sí kàn mí láti mọ jẹ́ mi fún mi sẹ́, àdébẹ̀ sí kàn mí láti mọ jẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ sí kàn mí láti mọ jẹ́ mi fún mi ní orúkọ Jésù mo pàṣẹ, mi ò dára bá wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kẹwù kẹ jẹ́, ẹ̀yin lẹ mọ̀. Ibi yòówù kó wù kẹ wà, ẹ̀yin lẹ mọ̀. Ohun kan ṣoṣo tó jẹ́ tèmi ni wípé kíni tí mo fẹ́ kọ́ dá yín lójú ni pé ọmọ Ọlọ́run lèmi ṣe. Mi ò ṣe dá dúró, mi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dí lọ́nà. Èmi ṣe tí yẹn yọ lẹ́nu, èmi ṣe tí yẹn takò. So èmi ṣe tí yẹn gbógun ti, èmi ṣe tí yẹn rubí sí. Ya gbogbo yín pátápátá àti gbogbo agbára yín, gbogbo yín pátápátá àti ìjọba àti ìgbìmọ̀ yín àti gbogbo tí ń ṣe titi yín, iná tó dàpọ̀ mára mọ ọ̀rọ̀ lé lórí, ẹ̀rùn dànù tí láì kó ohunkóhun kan. Ìbínú tó ru Sódómù àti Gòmórà, ọ̀yá, àní mo pè lé yín lórí, ọ̀yá, ẹ̀rùn dànù láì kó ohunkóhun kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi ò dárábà, mo paláṣẹ ni o. Ẹni tẹ́ ń ṣe, èmi kò mọ̀, èyí sì fẹ́ mọ̀. Bó o lẹ ṣe jẹ́, èmi kò mọ̀, èmi ò sì fẹ́ mọ̀. Bó o lẹ ṣe súnmọ́ àbí bó o lẹ ṣe jìnnà sí mi tó, ìyẹn ọkàn mi. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tó dá mi lójú mo fẹ́ kó yé yín kó wékẹ́ mọ̀ ni wípé kí ni, ọmọ Ọlọ́run lèmi ṣe, àjogún Ọlọ́run lèmi ṣe, àjùmọ̀jogún Ọlọ́run Kristi Jésù lèmi ṣe. Àní Jésù tí kò sì ti fẹ́ àrẹ rúgbó ti fẹ́ tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, àní fúnra padà ayé mi, àní ogun ká agbára kan ipá kan kò tó ní àṣìṣe lórí ayé mi mọ́. Ìdí ni mo ṣe sọ wípé ẹ̀yin mi ò sílẹ̀ tẹ́lẹ̀ mọ́ yọlẹ, tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ mọ́ gun, tẹ́lẹ̀ mọ́ fi sùn, tẹ́lẹ̀ mọ́ dálẹ́bi àbí tẹ́lẹ̀ mọ́ fàákù rẹ̀ ṣòfò mọ́. Gbogbo yín pátápátá, ẹ̀yin òkú òkú yẹ àti ẹ̀yin àti gbogbo agbára àtijọba àti ìgbìmọ̀ yín, ìbínú ọjọ́ kí n tó lọ Sódómù àti Gòmórà àrùn náà, iná àti àrá ni mo pè lórí àti kú lórúkọ Jésù, ẹ̀rùn dànù lórúkọ Jésù. Àní oore ọ̀fẹ́ tànú kákò lórí ayé yín sẹ̀ lórúkọ Jésù, ẹ̀rùn dànù. Èmi ò fẹ́ mọ ẹni tẹ̀ ń ṣe àìbó ẹ̀ṣẹ̀ àbí tẹ̀ wá, bó lẹ̀ ṣe jìnnà sí, bó lẹ̀ ṣe súnmọ́ mi tó, àní wípé ó kò kẹwàá lágbàáyé, àní iná àti àárọ̀ ọ̀run òyà, àní ọ̀rọ̀ lórí ẹ̀rùn dànù àti ẹ̀sìn gbogbo agbára yín àtijọba àti gbìmọ̀, àní ẹ̀rùn dànù. Mo ní ẹ̀sùn dànù, ẹ̀rùn dànù, ẹ̀sùn ẹni yòówù kò kẹjẹ, ẹ̀rùn dànù, ẹ̀sùn dànù, ẹ̀rùn dànù, ẹ̀sùn dànù, láì sí àánú àti ìrọ̀fẹ́ kankan. Àní ẹ̀rùn ẹnu ṣòfò dànù pátápátá, nítorí pé àní èmi ṣe ń tàlẹ́ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi ní ìdájí ní òwúrọ̀ yìí, fún gbogbo àwọn oore tó tún ti ṣe ní ayé mi ní ọ̀tun, fún ọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó tún fi hàn, fún ìfarahàn rẹ ní ọ̀tun nínú ayé mi ní òwúrọ̀ ní ìdájí. Ògo ni forúkọ rẹ. Àdúrà pẹ̀lẹ́dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yìn ológo, mo sọ wípé o ṣe. Ayé rẹ, mo gbé ọ̀gá, mo yìn ológo, mo sọ wípé o ṣe fún àṣepé ayọ̀ oríire ayọ̀ mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní ìdájí ní òwúrọ̀ yìí, fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tí wọ́n tún ní jáde ní ìdájí ní òwúrọ̀ yìí láti fi ṣe àṣepé ayọ̀ oríire nínú ayé mi, òun fún farahàn rẹ ní ọ̀tún tí wọ́n tún farahàn mi ní ìdájí ní òwúrọ̀ yìí, àyè láti ṣúrò fún, láti bùkún, láti gbé mi, láti gbé mi ga, láti mú àyípadà rere ògo tuntun rere bá ayé mi. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí láyé lèmi ò mọ yìnyín, lèmi ò mọ gbórúkọ ya. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ mọ́. Àjùlọ mímọ́ mọ́jọ gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìwọ. Àníwọ̀ nìkan ló yẹ láti mọ yìn, láti mọ gbéga. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹjẹ, gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìn. O ṣé Ọlọ́run àìmọ̀ yẹ̀wò, Ọlọ́run lórí ọ̀fẹ́, ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, ológojù ọmọ ṣé o ṣé. Ìdí mo ṣe ké àṣewájà àmọ́ gba ògo lọ, ẹ̀yà mọ́ gbà yín lọ, ẹ̀yà mọ́ gbogbo lọ, ẹ̀yà mọ́ gbà yín lọ. Àní agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwà láàyè rẹ, títóbi rẹ, àtúmọ̀ sọ̀ka ìjọ ẹ̀tì wá lọ, àtúmọ̀ fi ọ̀bùn ṣe fi hàn lọ. Ọwọ́ ọ̀tún agbára àtúmọ̀ hànà jáde ìjọ àti wá lọ. Olúwa, àtúmọ̀ fi dábẹ́ àrèrè, àtúmọ̀ jẹ́ ìdàgbára ìjọ àti wá lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi wa mọ̀nà, láti mọ sí wa ní òye ọ̀tun tuntun lójoojúmọ́, láti mọ àwọn ìgbésẹ̀ tọ́ka àti ohun tó yẹ ká ṣe lójoojúmọ́. Olúwa, ògo ni forúkọ ikú wọ́n ti ṣe yìí títí àyè mọ̀ yẹn mọ̀ orúkọ yẹn. O ṣé ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń tẹnumọ́ o, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún àṣepayọ̀ rere tí wọ́n tún ṣe inú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní ìdájí ní òwúrẹ̀. Gba ọpẹ́ àti ìyìn fún ògo tuntun mìíràn tó tún mú wọnú ayé ẹnìkọ̀ọ̀kan wa, fún rere, fún tẹ̀síwájú rere ayé ẹnìkọ̀ọ̀kan wa. A sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ ìyìn ọ, nítorí pé ìwọ kò ní dẹ́kun àti mọ jẹ́rìí agbára àti wàhálà ìlú ayé wa. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣàṣepọ̀ ẹ̀rọ ayé kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí fọ́ ológo ju àti wá lọ. Bẹ́ẹ̀ ni a ti dẹni òkè láyé, a kò ní wálẹ̀ mọ́. Ní ọ̀tún ní ọ̀tún, a mọ̀ ga sí lójoojúmọ́ ni fún rere, a mọ̀ gbòòrò sí lójoojúmọ́ fún rere ni. Ibikíbi tí ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan wa wà, ọwọ́ ni yóò kó kọ́ wa, kálukú wa àgbà tiẹ̀, kálukú wa gbà tiẹ̀ padà báyìí ní orúkọ Jésù Kristi, láì mú ìnira kankan. Kálukú wa gbà tiẹ̀ padà lórúkọ Jésù Kristi. Àní agbára àwọn tí ń bẹ níkàáwọ́ wọn àbí àwọn tí a fi sọ ni, agbára yẹn bàjẹ́ pátápátá. Àní gbogbo wọn, ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa gbà ẹ̀tọ́ rẹ̀ pátápátá ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí ó jẹ́ àtìlẹ́yìn fún wa, yóò sì mọ jẹ́ àtìlẹ́yìn fún wa ní gbogbo ọjọ́ ayé wa. Àní gbogbo ọjọ́ ayé wa ṣe àníṣe àmọ́ rógo lónìí, a sì mọ gbilẹ̀ fún rere, ẹ̀rí wa yóò sì mọ pọ̀. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú àti oore ọ̀fẹ́ láti lè ṣàṣeyọrí àti àṣeyege ní gbogbo ìrìnàjò wa dé ìjọba ọ̀run, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ yọ̀ǹda rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni ó sì rí kò yí padà níkẹyìn. Káàbọ̀ mọ̀dọ̀ rere là ó gbọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè.
Àmín, àmín, àmín àṣẹ.